Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú òkun ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́ ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ ti lè máa wò mí kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn Yorùbá, ẹ̀yin gangan ni ààrẹ Lájí Abbas, ẹ̀yin lẹ́ ń dá aṣọ́rò wa pé bò ní ìtàn àti àṣà wa bò ní ò sí ní parẹ́. Mo dúpẹ́ o, mo mọ̀ lóore o, ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹyìn fún wa. Pàápàá gbogbo ẹ̀ tó ṣe wípé nígbà tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní orí stúdíò ìtàn Yorùbá, tẹ́ ẹ̀ jẹ́ kó rẹ̀ wá, tẹ́ ẹ̀ ń ṣe àtìlẹyìn tó gbọngbọ́n, ẹ̀yin náà ò ní tán ọwọ́ yín láéláé. Àpadà sí ibú, àpadà sí ìgbà bú kò ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ó lè jẹ́ ìgbà àkọ́kọ́ ní tí ìwọ ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa ní orí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ìtàn Yorùbá ní ètò kan tí a gbé kalẹ̀ fún gbogbo ọmọ Yorùbá, ọmọ ládéládé, ọmọ lóyè lóyè, gbogbo ọmọ òòtù òjíire la gbé kalẹ̀ kó bàa lè máa jẹ́ àǹfààní fún tonílé tẹlẹ́mù nílé ni o àti lẹ́yìn odi ìlú, ká lè máa gbádùn ìtàn àti tó bá jẹ mọ́ bí àṣà wa. Ìdí nìyí tá a fi pè ní Ìtàn Yorùbá. Ìtàn Yorùbá yìí o, àwa gbé kalẹ̀ pẹ̀lú iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tí kìí ṣe àlọ́ tàbí àròsọ tàbí àpọ́npa.
Á gbìn ìtàn wò yẹ́bẹ́yẹ́bẹ́, á ṣe ìwádìí dáadáa, ní ìwádìí tó ṣe pé ó múná dé oko, tí è ṣe ìwádìí alábọ́dé àbí ọlọ́bẹ̀ yọ̀ ni àwọn ìwádìí tí à ń ṣe lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ẹlẹ́ẹ̀kejì ni pé orí ìkànnì Ìtàn Yorùbá lórí péèjì wa lórí Facebook lẹ́tì ni ẹ ti máa ń rí wa wò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé notification àwọn ò rí mọ́. Bẹ́ẹ̀ ni àmọ́ tó ṣẹlẹ̀ láti inú oṣù kìíní ọdún yìí náà ni Facebook ti ń tọwọ́ bọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Ìdí nu tó pọ̀pọ̀lọpọ̀ àwa tá àìrí tá a bá ń bẹ̀rẹ̀ ètò. Kódà bàbá mi kan pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n láwọn tó hàn follow, àwọn tó follow síbẹ̀ náà àwọn ò rí. Àmọ́ ìdí tó dé, àwọn ẹnjìníà wa wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ náà, àmọ́ tó dé. Ìdí nu tó pé tẹ bá ń wò wá, ẹ̀rí páwọn èèyàn tó ń wò wá báyìí wọn ò pọ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn tó a ní lórí péèjì Ìtàn Yorùbá wọ́n lé ní 250 láwọn tó ń follow wa. Àwọn tó like péèjì 113,000 ni. Látìgbà náà iye àwọn tó ń follow láti January àtàwọn tó ń like kò lọ òkè, kò lọ ọlẹ̀, ibẹ̀ náà ló dúró sí. Àmọ́ tí Facebook fi tó ń fi eléyìí sùn. Bákan náà bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ mọ̀ rí wa wò kétékété lórí YouTube Ìtàn Yorùbá. Tẹ́ bá lọ sórí YouTube Ìtàn Yorùbá náà ni à ń lò lórí YouTube wa. Ojúṣe gbogbo wa náà sì ni pé láti darapọ̀ mọ́ YouTube wa, torí wípé ọ̀nà kan ni láti ran iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ní ọwọ́. Àkọ́kọ́ ká tó bẹ̀rẹ̀ ètò, màá kọ́kọ́ kí gómìnà wa ní ìpínlẹ̀ Èkó. Màá kọ́kọ́ kí gómìnà wa ní ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú. Ẹ ṣé o, a mọ̀ lóore o. Ẹ ṣé o, a mọ̀ lóore. Ìjọba ìpínlẹ̀ Èkó kéde yanyayanya yìí pé àwọn ti dá ẹ̀kọ́ nípa ìtàn, ìyún history, àwọn ti padà sí àwọn ilé ẹ̀kọ́ wa. Wọ́n ti dá padà sí ilé ẹ̀kọ́. Àwọn ti dá history padà sí ilé ẹ̀kọ́. Àpẹẹrẹ dáadáa leléyìí, àpẹẹrẹ dáadáa leléyìí pé a ti ń gbọ́n, a ti ń bọ́ lóko ẹrú àwọn Fúlàní. Kò sẹ́ni tó bà education jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á sòdodo ọ̀rọ̀ fún wa. President Olúṣẹ́gun Ọbásanjọ́ ló bà education jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀kọ́ tiwa táwa ń kọ́ ń bì ó yàtọ̀ sí tilẹ̀ Yíbò, tilẹ̀ Yíbò ó yàtọ̀ sí tilẹ̀ Haúsá. Ọbásanjọ́ ló lóun gbé Universal Basic Education, àbí kí ló pè ńgbà náà, Universal Basic Education ló gbé wá pé gbogbo wa àti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Yíbò àti ilẹ̀ Haúsá kájọ máa lo ẹ̀kọ́ kan náà. Nígbà táwọn Fúlàní tí àwọn ò sì ní ìtàn, àwọn yọ ìtàn kúrò ńbẹ̀. Fúlàní ò ní tàn. Gbogbo ìtàn Fúlàní Nàìjíríà 100 ọdún 3 ò tí ì pé lórí rẹ̀, 300 years tí ì pé lórí ìtàn wọn. Wọn ò ní tàn, wọn ò ní gbòǹgbò. Àlejò ní Fúlàní jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà lónìí. Ìdí nu tó pé wọ́n fi wá ba ẹ̀kọ́ ìtàn jẹ́ tí iṣẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n wa gbogbo tó ṣe pé wọ́n fi gbẹ́gi lé. Ìdí nu mo fi ètò tòní mo fi sọrí gómìnà wa ní ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, mo fi sọrí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n ńláńlá la ní tí wọ́n ti kọ̀wé nípa ìtàn. Ìdí nu tó ṣe yí pé lásìkò yìí ọ̀pọ̀lọpọ̀ òfin mọ ìtàn mọ́. Mo dúpẹ́ o torí pé ó sojú ẹ̀mí tèmi náà. Gbogbo tí ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn olóyè Lájí Abbas tó ń làkàkà lé lórí, tó ń làkàkà lé lórí ìpè bóò ní ìtàn wa àti àṣà wa bóò ní ò sí ní parẹ́. Àdúpẹ́ o, wọ́n ti dá ẹ̀kọ́ ìtàn padà sí àwọn iléèwé wa ní ìpínlẹ̀ Èkó. Àdúpẹ́ o, àdúpẹ́ sà, ẹ ṣé sà, gómìnà Sanwó-Olú, àdúpẹ́ sà, ẹ ṣé sà, àkìyìn sà, ẹ ṣé sà. Èkó ò ní bàjẹ́ láéláé. Ẹni tí ó bá ba Èkó jẹ́, Ọlọ́run bá wa lé wọn dànù, bá wa lé wọn lùgbẹ́, bá wa lé wọn lùgbó. Èkó ò ní bàjẹ́ láéláé. Yorùbá ni mí o, Yorùbá nìran mi, Yorùbá ni mí, Yorùbá nìran mi. Torí náà o, ẹnikẹ́ni o tó bá dé ìlú Èkó, tẹ́ bá ní àǹfààní láti rí gómìnà wa Sanwó-Olú ní ìpínlẹ̀ Èkó, ẹ bá mi jíṣẹ́ mi fún wọn o. Ẹni èmi ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, òpìtàn, tá bá sọ̀rọ̀ nípa òpìtàn nílẹ̀ Yorùbá lásìkò yìí, ààrẹ Lájí Abbas gbé fún ẹni tọ́lọ́run bá gbà fún, iná ni ayé ń gbà fún. Ẹni mo ní kẹ́ ẹ bá mi kí o gómìnà wa Sanwó-Olú o, Ẹni mo sọ pé yóò ṣe àṣeyẹ o tí alákànṣepo kò ní kú sọ́nà bí èéfín o. Ẹ bá mi kí dáadáa wípé ojúlówó ọmọ Yorùbá ni, ọmọ ọkọ Yorùbá ni, kì í sọ máa lè. Bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe òṣèré bẹ́ẹ̀ Sanwó-Olú. Mo wá kí wa kó àbọ̀ padà sí orí ètò yín, ètò wa Ìtàn Yorùbá. Níwọ̀n ìgbà tí wọ́n ti dá ẹ̀kọ́ padà, ẹ̀kọ́ ìtàn padà sí iléèwé ní Èkó, pẹ̀lú ògo Ọlọ́run nígbà stúdíò wa bá parí, a wá bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ history fáwọn ọmọ àwọn ọmọ ilé ẹ̀kọ́ tó ṣe pé ẹ̀rí bá ṣe máa ṣe gbogbo ẹ̀ náà là ń palẹ̀ mọ́ rẹ̀. Ó gbá bí mo ṣe gbọ́ náà, mo tó ti ń wò pé iṣẹ́ wa tó ti lé kan nù, á tún mọ́jọ́ kan fún èèyàn tó ṣe pé àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n bá ti bẹ̀rẹ̀ history láwọn ilé ẹ̀kọ́, a máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn nípa ìtàn. Àgbà náà làwa náà a máa wò ń bẹ̀, bẹ̀tẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ ní ó máa kópa lórí ẹ̀. Online ni, online ni. Láàmú tó pé a máa rí bá a ṣe ṣe torí pé a gbọ́dọ̀ jí ìtàn, a sì jẹ́ gbọ́dọ̀ kún wọ́n mọ̀ nípa ojúlówó ìtàn. Lóòótọ́ ni àwọn ìwé ìtàn lè pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n àwọn ìwé ìtàn aláàlọ́ tó ń bẹ o, àwọn aláàlọ́ ń bẹ, alápọ̀npá ń bẹ, àwọn oníṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ń bẹ. Ẹnikẹ́ni tó bá fẹ́ béèrè àwọn ìwé ìtàn, àwọn sọ fún yín, ìwé ìtàn ẹni báyìí ní kẹ́ ẹ lọ rà, ìwé ìtàn ẹni báyìí ní kẹ́ ẹ lọ rà. Ní tí ń jẹ́ ìtàn, ní tí ń jẹ́ iṣẹ́ ìwádìí ni, kì í kàn sí pé kákan rí ìtàn kan lásán, kákan láàárẹ̀ mọ́. Ìdínú bó ṣe jẹ́nu torí pé ẹni tọ́lọ́ ń fi rán ọ yàtọ̀ sí àwòkọ́ṣe. Ọmọ àlè ọ̀rọ̀ ní tẹnu mi jáde láéláé, ìyún ni àlọ́ kò ní jáde lẹ́nu mi. Bákan náà, bákan náà, bákan náà, bákan náà, ẹ̀yin gómìnà wa gbogbo tó kù nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mójútó ẹ̀kọ́ nípa ìtàn, torí wípé nígbà àwa ti ìpínlẹ̀ Ọ̀yọ́, a máa ní ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ẹ má jẹ́ kí a fi ẹnu jẹ. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ògùn, ẹ jẹ́ ká múra sí ẹ̀kọ́ nípa ìtàn torí pé ojúṣe gbogbo wa ni. Ogún kan tí àwọn baba ńlá wa tí wọ́n fi sílẹ̀ fún wa, òun náà ni ìtàn. Bó o sì ní ìtàn wa, bó o ní ò sí ní wọ́ọ̀kùn. Títàn wọ̀ bá ní wọ́ọ̀kùn, ó wá di ọwọ́ èmi àti ẹ, ó di ọwọ́ tèmi àti ẹ. Kítàn wọ́n mọ́ wọ́ọ̀kùn, iná ni Ààrẹ Lájí Abbas ló fi ń pariwo ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà yìí pé ẹ jẹ́ kí n tá à ń ṣe yìí, kì í ṣe pé Ààrẹ Lájí Abbas ni ó ní o, ogún gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin ní ìtàn Yorùbá, ogún gbogbo ọmọ Yorùbá ní ìtàn Yorùbá. Ẹ̀yin tí ẹ bá ń darapọ̀ mọ́ wa, àǹfààní kan tí a lè ṣe fún wa náà ni pé ẹ jẹ́ á máa bá wa pín ètò yìí káàkiri fún àwọn èèyàn. Ẹ jẹ́ ká bá wa pín ètò yìí káàkiri fún àwọn èèyàn nílé lóko lẹ́yìn odi kí wọ́n bá lè mọ̀ wípé Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn Olóyè Lájí Abbas ó ti gún wa sórí ètò nínú kulu ìtàn Yorùbá, nínú kulu ìtàn Yorùbá. Bákan náà ni kò yọ ẹnikẹ́ni wá sílẹ̀ láti dá sí ti stúdíò wa eléyìí tí iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí rẹ̀. Gbogbo àwa náà ọ̀pọ̀lọpọ̀ ní a ti ń tẹ̀lé wa fún bí ọdún 10, ọdún 12 sẹ́yìn tá a ti bẹ̀rẹ̀, ọdún kan sẹ́yìn ní. Ẹ jẹ́ káwa náà kópa tiwa níbẹ̀ kí stúdíò bá lè parí torí àwọn ní tí ó ń bá wọnú bí ní ọmọ yìí pé iṣẹ́ ti rìn jìnnà gan. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbà wá tí a ṣe àtìlẹ́yìn. Kì í ṣe dandan kó jẹ́ owó lọ́pọ̀lọpọ̀ gbà. A lè ra irinṣẹ́, ẹ lè pè wá, irinṣẹ́ wo la fẹ́, a sọ̀rọ̀ irinṣẹ́ tá a tó fẹ́ fún wa. Ẹ lè pè wá, ẹ lè pè wá. Tó bá ṣe pé owó náà lè fẹ́ fi ṣọwọ́, ẹ lè pè wá. Nǹkan ẹ̀rọ tẹ́ pè mí sí náà ní +234 +234 8023687432. Tí a bá débi iṣẹ́ ṣíṣe ni à ń ṣe ni Yorùbá ń wí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbi tí a fi ọ̀rọ̀ sí tí lánàá pẹ̀lú èmi àtọmọ mi Ojútólé. Ẹ̀tọ́lẹ́ èèyàn lẹ́ ń béèrè Ojútólé ńkọ́, àbójútólé ò sí lọ́dọ̀ bàbá mọ́ ni. Àwọn tó máa ń gbọ́ wa lórí rédíò wọ́n mọ̀ pé ní gbogbo ọjọ́ Ẹtì, ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀ ní aago 9 sí 10 alẹ́ ní Noble 107.1 FM ní Gbọ̀pá Ológun Ẹ̀rú nílẹ̀ Ìbàdàn. Wọ́n mọ̀ pé èmi àtOjútólé èmi àti Òrèǹtẹ̀ lájọ́ máa ń ṣe ètò ńbẹ̀. Ṣùgbọ́n ọ̀nà ti jìn sábà pé àwa èmi ti wà ní stúdíò láti wá mójútó, ó ti jìnnà síbi tí a jọ wà tẹ́lẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ inú ilé kan náà ni a jọ wà, àmọ́ ńgbà tíṣẹ́ stúdíò ti débi tó dé, A ní láti wá máa mú ojútó kó ba lè yá kánmọ́kánmọ́, torí mo fi ń dá wa lójú pé bí ọdún bíi 3 sẹ́yìn ni láti pàjùbà stúdíò yìí. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ibi tọ́lọ́run bá wa gbé dé. Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa. Tí a bá gbàgbé lánàá, a ṣe ètò lánàá, èmi àtọmọ mi Ojútólé Ojútóko. Mo jó wáyé, a pe àkọlé ètò yìí ní Ọ̀tá Ọba. Ìgbéyàwó ìyàwó yẹn lẹ́nu pé gbogbo ń tá a sọ lánàá àti ẹ̀mẹ́nuba kíní jẹ́ ọ̀tá ọba níbẹ̀, torí pé àwọnú ìtàn, apàjùbọ̀ ọ̀rọ̀, a sì sọ tí ń dùn wá, a sì sọ bọ́rọ̀ ṣe rí nílẹ̀ Yorùbá, ẹni tó fà á. Tẹ́ ẹ àbá gbàgbé lánàá, mo mú ẹnu bà ọ̀rọ̀ Olúgbénga Owólabí tó wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà ní Maryland, tó sì jẹ́ ọmọ ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ó kọ́ ilé ìtura, ó tún láwọn nǹkan dúkìá míì tó ní ní Ògbómọ̀ṣọ́, bíi oko ni, ilé ni. Ó wá kọ́ ilé ìtura tó gba àwọn èèyàn sí pé ọ̀dà o, à ń pariwo kò síṣẹ́ kò síṣẹ́, ní tóun náà bá lè ṣe bó ṣe gbé èèyàn bíi 10, bó ṣe èèyàn 20 ní bá ń ṣiṣẹ́ ń bẹ̀, òun bá ń sanwó oṣù fún wọn, àìníṣẹ́ lọ́wọ́ ó ti kú òun. Bẹ́ẹ̀ yẹn bá sì fún èèyàn 20 níṣẹ́, gbà pé kì í ṣe èèyàn 20 ló fún níṣẹ́ o, ó ti fún èèyàn tó ní ní 200 níṣẹ́, toró kéré jù àwọn tó fún níṣẹ́, èèyàn bíi 5, 3, 4 yóò so mọ́ wọn. Eléyìí ni Olúgbénga ṣe o, ṣùgbọ́n ó ṣe láàánú pé nígbà tó wọ orílẹ̀-èdè Nàìjíríà, ìròpó ju ọjọ́ kejì sí kẹta lọ ni àwọn Fúlàní ni wọ́n bá jí gbé. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe ìdúnàádúrà pẹ̀lú àwọn ẹbí rẹ̀. Nígbà wọ́n ṣe ìdúnàádúrà títí títí, àwọn gba 50 million ni, àwọn gba gbá ni, àwọn gba àwo ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ o, wọ́n fẹnu kò lórí mílíọ̀nù 5. Wọ́n gbé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìtura léè tó ṣe yí pé ìgbà tí àwọn ilé fásitì wa ASUU tí wọ́n daṣẹ́lẹ̀, ẹ má bínú, kò sí lógò tán Yorùbá ń bẹ̀, ẹ̀já bá wa gbé sí i, àti gbé sí i. Nígbà tí ASUU tí wọ́n da iṣẹ́ sílẹ̀ ni òun náà bá wò pé kó wọn má máa jókòó lé, kó wọn má sì máa ṣe ìranù. Ọmọbìnrin Rachel ló lọ ṣiṣẹ́ nílé ìtura, òun àti ọ̀gá rẹ̀ ẹni tó nílé iṣẹ́ ìtura ni wọ́n jọ jí gbé. Nígbà àwọn àtọlọ́kadà àti àwọn tó gbé owó lọ, àwọn méjì tó gbé owó lọ, wọ́n pa wọ́n. Ó dà pé ẹnìkan fara pa nínú wọn. Wọ́n pa àwọn mẹ́rin lápàfọ̀n, wọ́n pa àwọn mẹ́rin ní àpàfọ̀n. Gbogbo bí ìfọ̀rọ̀wérọ̀ yìí náà ni a gbọ́. Èyí tó bani ní ọkàn jẹ́ jù ni wípé àwọn Fúlàní wọ́n ní odidi ọdún kan ilẹ̀ àwọn tí ń dọdẹ Owólabí káwọn ó tó gbé. Ìyún ni pé gbogbo bí ṣe ń wálé, Yorùbá dẹ̀ ní bí kú ilé ọ̀bá pa ni tòde ò lè pa èèyàn. Ni la fi ń pe àwọn òṣìṣẹ́ aláàbò wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ikọ̀ Àmọ̀tẹ́kùn ni, ọ̀tẹlẹ̀múyẹ́ ni, iléeṣẹ́ ọlọ́pàá ni, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká dìde sí ọ̀rọ̀ yìí, torí wípé gúlégúlé àwọn Fúlàní ti ń pọ̀ jù. Níjọ́ tí a bá yarí, tí gbogbo ọmọ Yorùbá bá yarí, tá a kó kóńpó, tá a kó àdá, tá a kó ìbọn, tá a ló bá di wípé bọ́wọ́ bàbá Fúlàní pípa ni ẹ̀ pa, kárò ń jẹ̀bà lọ́la, bọ́wọ́ bàbá Fúlàní pípa ni ẹ̀ pa, kárò ń jẹ̀bà lọ́la, tá a sì kólù lẹ́yìn, tá a ń lùlù ogun, bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, bẹ́ẹ̀ kó sọ́jà àta, bẹ́ẹ̀ kó ọlọ́pàá àta, etí wa ti dín gbà náà. Torí pé oríkì tá a máa fi kíra wa ni pé àwa lọmọ ikún létí, ikún létí, dídi létí, ikún di. Oríkì àwọn kan ní nílẹ̀ Yorùbá pé ọmọ ikún létí, ọmọ ikún létí, dídi létí, ikún di. Jọta bá ń kíra wa bẹ́ẹ̀, gbogbo tẹ́ ẹ bá ń sọ àní gbọ́ mọ́, àfi tá a bá pa gbogbo Fúlàní tọwọ́ bá bà tán. Torí kí ló dé? Òní Fúlàní, ọ̀la Fúlàní, ọ̀túnla Fúlàní, ṣé Fúlàní nìkan ní ń bẹ? Fúlàní nìkan ní ń bẹ. Ìjọ a sì gbọ́ rí nínú ìtàn pé ọmọ Yorùbá ó wá lọ sí ilẹ̀ àwọn Fúlàní àbí ilẹ̀ Haúsá, ó lọ ń gbé ogun ti àwọn Fúlàní àbó ń gbógun ti àwọn Haúsá níbẹ̀. Ìdí nìyí tá a fi ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ẹ̀yin gómìnà wa ní ilẹ̀ Yorùbá, ẹ já dìde sí ọ̀rọ̀ yìí kó tó di wípé apá ò ní ká mọ́. Pàápàá jùlọ àwọn ikọ̀ ètò alámọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn nìkan kọ́ ni ikọ̀ aláàbò tí ń bẹ nílẹ̀ Yorùbá. Àgbẹ̀kọ̀yà wà, Sọ̀lúdẹ̀rọ̀ wà, Fìjìláńtẹ́ wà, ká tó wá sọ OPC òun náà wà. Ká ṣiṣẹ́ pẹ̀lú gbogbo wọn. Gómìnà ni olórí aláàbò ní ìpínlẹ̀, Lóòótọ́ o, lọ́dọ̀ ìjọba àpapọ̀ aláfẹnujẹ́ ni, ṣùgbọ́n tí gómìnà bá fẹ́ jẹ́ aláfẹnujẹ́, ẹ lo àwọn ikọ̀ aláàbò gbogbo kẹ́ẹ̀yìn àwọn èèyàn. Bó bá ṣe pé àwọn tá a gbà sínú OPC ní òtó, nínú Àmọ̀tẹ́kùn ní òtó jàre, ẹ̀jẹ̀ á tó gbà sí, ẹ̀jẹ̀ á gbà sí. Torí pé a ti dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé wọ́n tún ra ọkọ̀, wọ́n tún ra ọkọ̀ fún àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n sì tó wọ́n ró wọn lágbára. Àwọn ọ̀pá àléwọ́ ẹ̀ ti mọ̀, ọ̀pá àléwọ́ tiwantiwa, wọ́n tún fún wọn. Ọ̀pá àléwọ́ ni o tá a gbọ́dọ̀ fi tilẹ̀, wọ́n tún fún wọn. Torí náà la fi ń dúpẹ́, ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ. Àwọn Fúlàní ò ní gbà, àwa náà ò sì ní gbọ́. Torí náà o, ẹ jẹ́ ká ṣọ́ gbogbo inú igbó wa. Ẹ rí i pé látijọ́ tí wọ́n ti ṣòfin, wọ́n mọ̀ dẹran jẹ, Fúlàní wọ́n mọ̀ dẹran jẹ. Òfin tó pilẹ̀ ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tí ìdájọ́ ti ń bẹ lórí rẹ̀. Ṣé Fúlàní ọ̀wá máa dẹran jẹ náà? Ìní pé à ń tanra wa, àwọn ìjọba wa ẹ̀ ń tàn wá, bá a bá yìnyín á bù yín. Gómìnà wa Ṣèyí Mákindé, ẹ kóòkù títò ìtọ̀sán ní gbogbo yín ni. Fúlàní sì ń dẹran kí inú igbó, ẹ̀ ń tàn wá ni. Ojú wa fọ́, aráàlú ò rí pé wọ́n ń dẹran, aráàlú ò rí pé wọ́n ń dẹran kí. Ìbáwọn tí ń dẹran yìí náà, wọ́n dẹran lọ́sàn-án, wọ́n jíyàn gbé lóru. Tó wọ́n dá odidi ìdílé ní oró, wọ́n dá ọ̀pọ̀lọpọ̀ ìdílé lóró, wọ́n pa ọmọdé, wọ́n pa àgbàlagbà. Ìṣẹ̀lẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ yìí, àní mẹ́nu kúrò ń bẹ̀ láéláé, àní mẹ́nu, á sì jẹ́ kí gbogbo èèyàn mọ̀ rí. Mo wá ń pe ẹ̀yin èèyàn wa tí ẹ wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, tẹ́ntẹ́ wà ní Europe, ẹ̀gbọ́n gómìnà wa Ṣèyí Mákindé níwèé, kẹ́ẹ̀sì fi ẹ̀dá rẹ̀ sọwọ́ sí United Nations àti American Embassy, torí pé wọ́n lè láwọn ọ̀gbọ́ ṣàpé gómìnà wo tí ì sọ̀rọ̀, wọ́n lè láwọn ọ̀gbọ́. Ọ̀rọ̀ òṣèlú kọ́ láàrẹ òpìtàn máa ń sọ, ààrẹ Lájí Abbas kò sí tọ́kàn mi pẹ̀lú, ṣùgbọ́n ọ̀rọ̀ ìlú kan èmi, ọ̀rọ̀ ìlú ọ̀tọ̀ ni olóṣèlú, ọ̀tọ̀ ni ìṣèlú, ìṣèlú lọ́kàn èmi, ilẹ̀ Yorùbá yìí lọ́kàn mi, torí gómìnà lè láwọn ọ̀gbọ́. Torí náà ẹlẹ́ẹ̀kejì, mo fún wa ní ìmọ̀ràn lánàá pé gbogbo àwa tá a bá jẹ́ ọmọ Nàìjíríà, pàápàá àwa tá a jẹ́ ọmọ Yorùbá, tá a bá fẹ́ wálé, tá a ti ní citizen tó wù wá, tó ṣe pé àárò lè ń ṣe wá, tá a kàn fẹ́ wá bẹ̀lẹ́ wò, ẹ má lo green passport wálé o, blue passport ẹ wálé gẹ́gẹ́ bí ọmọ Amẹ́ríkà ni. Torí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, Amẹ́ríkà ò lè dáhùn. Ẹ rántí ìgbà tí wọ́n gbé àwọn ọmọ Amẹ́ríkà kan tí wọ́n wá gbà wọ́n lẹ̀ pàápàá, wọ́n sì wà, wọ́n gbé wọn, wọ́n sì gbà wọ́n lẹ́nu gbogbo táwọn tẹ́rọ́rìsì wà, ibi tí ìjọba àpapọ̀ wọ́n ò lè ṣe àṣeyọrí lé lórí. Bákan náà ni mo sọ fún wa nípa ìṣẹ̀lẹ̀ ìyá ẹlẹ́rọ̀ ẹ̀rọ Àríkẹ́ Falilat Oyètúnjí, léyìí tí wọ́n fẹ́ jí gbé, tó ṣe pé ìkan lára àwọn òṣìṣẹ́ rẹ̀ tó ti bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ tá ń pè ní Bashir iná ni ó fẹ́ ó lọ pe àwọn tó ń bá iṣẹ́ lọ́wọ́ báyìí láti ṣe àmì fún wọn láti jí gbé. Ẹni tó sì lọ tọ̀ lọ́wọ́ jẹ́ ni dáadáa, àforúkọ bò láṣìírí fún ètò ààbò. Ó sì ta ìyá ìlú olóńgbò, wọ́n sì lọ sí iléeṣẹ́ olúléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ọlọ́pàá sì ní kó máa play along pẹ̀lú wọn títí títí débi pé ọjọ́ tí wọ́n dá láti jí ìyá ìgbé, àwọn ọlọ́pàá mú wọn, wọ́n bá ìbọn, àdá àti ọ̀bẹ lọ́wọ́ wọn. Dírẹ́fà ọkọ̀ tó fẹ́ fi gbé ọ sá lọ. Bàṣírù gbìyànjú láti gbẹ̀mí ara rẹ̀ ńbẹ́ gbọ́dọ̀ pé òkété ti bórù, ṣùgbọ́n àwọn ọlọ́pàá dòòlà ẹ̀, wọ́n gbé lọ sí ilé ìwòsàn. Ẹ rí i pé mo béèrè lánàá wípé tí wọ́n bá jí ìyá ẹlẹ́rọ̀ Àríkẹ́ gbé, ìyá wa Falilat Oyètúnjí, tí wọ́n bá jí gbé, bí n tó ṣẹlẹ̀ sí Olúgbénga Owólabí ní ó ṣẹlẹ̀ sóun náà, wọ́n pa ni o, wọ́n pa ni. Torí pé Bàṣírù tó ti jẹ́ òṣìṣẹ́ rẹ̀ rí tẹ́lẹ̀, ó wá, ó sì wà lára àwọn tó fẹ́ wá gbé. Ẹ wá rò pé tí wọ́n bá wá gbérú ẹni bẹ́ẹ̀, ẹ kàn rò pé wọ́n kàn gbé pamọ́ nígbà wọ́n bá gbowó tán, àgbépa ni wọ́n ó gbé, àgbépa ni wọ́n ó gbé. La fi ń dúpẹ́ o lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ kú àṣeyọrí o. Àdúpẹ́ o pátápátá lọ́wọ́ gbogbo ẹ̀yin ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun àti iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ kú àṣeyọrí, ẹ kú àṣeyọrí. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe pẹ̀lú ògo Ọlọ́run kí n lọ sí Òṣogbo láti lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, torí pé Sun Ẹlẹ́rùn kì í ṣe àjèjì sí wa, kì í ṣe àjèjì sí wa. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mi la máa ń ṣe lábẹ́nú, àmọ́ tó ṣe pé àwa ìpariwo rẹ̀ tó bá ti jẹ́ pé nǹkan bí ètò ààbò, àwọn ìpariwo rẹ̀. Bákan náà ni ìkẹta nílé tó wá sí pé ó súyọ. Ṣé a gbọ́ lẹ́tà tí gómìnà wa ní ìpínlẹ̀ Kaduna El-Rufai tó kọ sí Elétí Ikún?
Gómìnà wa El-Rufai ó kọ lẹ́tà kan sí Aso Rock lọ́dọ̀ ààrẹ Muhammadu Buhari ló kọ ìwé rẹ̀ sí, ìwé ẹ̀hónú rẹ̀ sí. Ó sì sọ gbagbagbàgbà ń bẹ̀ pé bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí o, ìpínlẹ̀ Kaduna ó ti pín sí méjì. Apá kan ìpínlẹ̀ Kaduna kò sí lọ́wọ́ òun mọ́, ọwọ́ àwọn terrorists, àwọn Boko Haram ló wà. Kódà gbogbo owó orí tí ń wọlé ń bẹ̀, àwọn ni wọ́n ń gbà á. Débi wípé ìlànà àtiwé òfin tí wọ́n ń lò ń bẹ̀ ó ti wà ní ìpínlẹ̀ Kaduna. Tá bá sì wo ibi tí ìpínlẹ̀ Kaduna wà sí Àbújá, á rí i pé wọ́n jọ pààlà ni. Ó ní kì í wá ṣèyún nìkan, ó ní débi wípé ẹnìkan ta ilẹ̀, òun ló nílẹ̀ rẹ̀, ó sì talẹ̀ rẹ̀. Àwọn Boko Haram lọ bá pé ó ṣe lè talẹ̀ tó ò bújọba gbọ́. Ìjọba bó ìjọba tiwa ní Boko Haram, Muazu lórúkọ rẹ̀, wípé nígbà àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n ta lójì, ìwọ̀n pé wọ́n fáìnì pé kó san mílíọ̀nù 1, wọ́n sì tó fojú ẹ̀rí mọ̀ bo. Wọ́n ní kódà wọ́n ṣe ìgbéyàwó alárinrin tó pé gbogbo ayé ló gbọ́, gbogbo ìlú lọ́mọ̀, gbogbo àwọn ọlọ́pàá ló gbọ́, kódà òkìkí kẹ̀dá Àbújá wípé àwọn Boko Haram ìgbéyàwó alárinrin tí gbogbo ayé wá, tí ó sì kún fọ́fọ́fọ́, tó gbé èèyàn tó wá síbi ìgbéyàwó ìwọ́n pọ̀ rẹpẹtẹ, wọ́n ń dá kelúkelú o. Gómìnà El-Rufai ìpínlẹ̀ Kaduna ló ń sọ fún wa ní ìsìn wípé ìpínlẹ̀ Kaduna o, ó ti wà lọ́wọ́ àwọn Boko Haram, àti pé ìpínlẹ̀ Kaduna sí méjì. Ṣé àgbàgbé pé ojú ọ̀nà ìpínlẹ̀ Kaduna yìí náà ni àwọn agbésùmọ̀mí Boko Haram ni wọ́n ti kó àwọn èèyàn nínú ọkọ̀ rélùwéè tó ṣe pé púpọ̀ nínú wọn sì ń bẹ lọ́wọ́ wọn láti ìgbà náà di òní. Ṣé àgbàgbé pé ọ̀nà Kaduna ó ti di páńpẹ́ kú tọ́pọ̀lọpọ̀ ò lè gbà mọ́? Ìlàfin sọ pé ẹ̀yin gómìnà wa nílẹ̀ Yorùbá, ẹ jí lójú oorun, ẹ lajú yín. Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ Borno kankan ńlọrọ̀ tẹ Boko Haram àwọn tẹ́rọ́rìsì wà, ó ti dé Zamfara, ó ti dé Kaduna, ó ti dé Niger. Ìtàn bà wá lẹ́rù nílẹ̀ Yorùbá ni wípé ìpínlẹ̀ Kwara ó léwu púpọ̀ fúnlẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Kogi ó léwu púpọ̀ fúnlẹ̀ Yorùbá. Ẹ rí i pé tẹ́ bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́, ẹ rí i pé láti ilẹ̀ lèmi ti ń pariwo pé ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀ kìí ṣe Fúlàní. Láago 12 ọ̀sán sí aago 1, gbogbo ojú aráàlú, àwọn tó rí wọn, ojú wọn wá fọ́ wọn ọ̀mọ̀ àwọn tó wá, wọn ò lo máàsì o. Wọ́n dúró tẹ́ fi parí ìsìn, wọ́n lọ sínú ṣọ́ọ̀ṣì, wọ́n sì lọ bá àlùfáà tó ń bẹ lórí pẹpẹ. Ẹ rí i pé gbogbo àlèmí ààrẹ òpìtàn máa ń sọ̀rọ̀ ni pé alálùfáà tí wọ́n bá sọ̀rọ̀ kó jáde sọ̀rọ̀. Ẹ̀yin kan ẹ mẹ́jà hùwà àbòsí kan, ẹni kálùfáà yóò jáde sọ̀rọ̀. Gómìnà wa ní ìpínlẹ̀ Ondo, ẹni tálùfáà yóò bá jáde sọ̀rọ̀, ẹ gbé ẹtì mọ́lé, ẹtì mọ́lé kí wọ́n sún ẹ̀ sí kóòtù. Ṣèbáriwo tí wọ́n kọ́ ń pa ni pé ó ti sá lọ, àwọn ti gbé àlùfáà yìí lọ o. Nígbà ọ̀yá ni wọ́n jáde pé wọn ò gbé lọ. Àlùfáà wọn lọ bá ẹni tí wọ́n lépa rẹ̀ wá, kò sì wá bẹ́ẹ̀. Àwọn èèyàn tó wà nílé ìjọsìn wọ́n rò pé wọ́n fẹ́ wá jí àlùfáà gbé ni, làwọn bá yarí, àwọn tó ti wà níta náà bá yarí. Tẹ́ ẹ bá wo bí tẹ́ ẹ ti sọsẹ́ ju gbogbo ọwọ́ ẹ̀yìn ni àbáwọlé lọ́pọ̀ jù sí. Ọwọ́ iwájú kò sí nǹkan kan tó mú, kò sí nǹkan kan tó mú àlùfáà yìí. Àwọn tó wá sọsẹ́ wọ́n ń wá ọ̀nà láti jáde ni wọ́n fi sọsẹ́, wọ́n sì ti mú nǹkan ogun tó pọ̀ lọ́wọ́ wá. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n láwọn ìgbìrà ni. Ẹgbẹ́ mi náà ń sọ, ṣèbá àwọn tí wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́ tí wọ́n ń sọ, wọ́n sì gbọ́rọ̀ tí wọ́n ń sọ, ẹni tí wọ́n wá wá, àlùfáà kan náà wọ́n wá wá. Kí lorúkọ àlùfáà tí wọ́n wá wá? Ilé ìjọsìn wọn ò gbé jáde. Àlùfáà tí wọ́n ń bi léèrè ọ̀rọ̀ àgbọ̀ nǹkan kan. Ṣé dìdìrín lẹ pè wá? Ṣé ẹrù pa àgọ̀? Ìní pé àwọn ìgbìrà tó wà ní ìpínlẹ̀ Kogi, àwọn náà ń jálábọ̀dé. Gómìnà wa Rótìmí Akérédolú wá ń pé ọ̀rọ̀ sọ, àwọn ọba olórí wọn sọ̀rọ̀ torí pé àwọn àṣe nǹkan kan fún wọn. Ẹ máa gbọ́rọ̀ àṣe nǹkan. Àní tí ń fìyà jẹ Yorùbá nù. Defensive game ní Yorùbá ti ń gbá. Níta tí ń gbá defensive game bọ̀ nísìnyí, ó ti ń lọ bíi 300 years tí Yorùbá ò ti jáde lọ jagun ta mọ́. Ta ti ń gbá defensive game bọ̀ pé ogun tó bá fẹ́ wá ká wa mọ́ o, á dìde sí i. Agbáwa náà dìde ta bòǹbàdì wọn. Wọn ò ní máa fẹ́ gbé lọ wá. Á bá àwọn olórí wọn sọ̀rọ̀, wọ́n pa wá. Tí Yorùbá bá dìde tá a wà bí àwọn bàbá wa tàná, sáwọn ìgbìra ní ní gbogbo ibi tí wọ́n bá wà, odò ogun ọdọdẹ jìnnìjìnnì ó mú wọn. Wọ́n á kọ́kọ́ sá lọ, bí wọ́n bá padà wá, wọ́n bẹ̀bẹ̀ ni.
Ìní wọn kálukú ọmọ kìlọ̀ fọmọ rẹ̀ pé ẹ má tọ́ Yorùbá o, ẹ má balẹ̀ jẹ́ o, Yorùbá bá yẹn wọ́n láàbọ̀, Yorùbá máa ń wọ́n kún fún yẹn ni o. Fúlàní ń pa wá. Nígbà wọ́n ṣe ti gàngàn, olóyè Sunday Igboho fẹ́ lọ, wọ́n ní ọmọ lọ, ó sì lọ, ó fún wọn kìlọ̀, wọ́n lé wọn lùgbẹ́. Nígbà sì túra lẹ̀, ẹ wá wọ́n padà lọ sí Ìgàngàn, wọ́n pa èèyàn tó ń lọ bíi 60, wọ́n sun ààfin Asígàngàn. Ìrònú ló pa kábíyèsí Asígàngàn, wọ́n sun ààfin Asígàngàn, wọ́n pààyàn lọ rẹpẹtẹ. Fúlàní padà wá, a sì ní gbogbo security ilẹ̀ Yorùbá, alọ́lọ́pàá, àní sójà, àní gbogbo ẹ̀. Àwọn sọ́jà kí ni wọ́n lè ṣe? Ṣèbí àwọn Fúlàní náà ni. Nígbà wọ́n ti gbọ́ àwọn ọ̀gá wọn gbọ́, àwọn ọmọ wa fẹ́ lọ pa wọ́n ní Gàngán o, ẹ gbọ́dọ̀ lọ o. Àmọ́ ńgbà táwọn ará Gàngán dìde sí wọn, ó dídí ọ̀sẹ̀ 2 wọ́n fi wà nínú igbó. Èmi máa sọ fáńgbà yẹn pé ẹ̀yin Yorùbá ẹ má wà bí òpònú, àìrájẹkù orò ni ẹ fi ṣe. Nígbà wọ́n fi ṣe àìrájẹkù orò fún wọn ní ìṣiṣẹ́ ẹgbọ́n kankan mọ́. Gbogbo àwọn tí wọ́n á ń lẹ́nu fetefetefete sẹ́yìn ni ẹ̀yin lẹ́kọ́, ẹ̀yin lẹ légun Ìgàngán, ẹ̀yin lẹ légun Ìgàngán tí wọ́n fi lé wọn. Ṣé ẹ gbúrò pé Fúlàní kankan kẹ́lẹ̀ kọ́ lóun Fúlàní kankan ní Ìgàngán? Ṣé ẹ gbúrò kankan bẹ́ẹ̀? Sẹ́yìn lẹ légun. Àwọn ọmọ tó mọ tó ṣẹlẹ̀ sáwọn láyé wọn, láyé wọn, wọn ò ní da lásà nílẹ̀ Ìbàràpá. Ìbáṣẹ̀yìn wá ṣẹ̀yìnbọ̀, wákìlù tí wọ́n mú, skìlù wákìlù tí wọ́n mú, táwọn ọmọ OPC mẹ́ta jìyà ẹ̀mọ̀dí fódìdí oṣù 3 lé lórí, ṣèbí ni wọ́n ti sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n lọ́yọ̀ọ́ ọ̀hún. Èyí sì tó máa béèrè wákìlù dà, gómìnà wa Ṣèyí Mákindé, wákìlù dà, ẹ̀ka ìdájọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, wákìlù dà, sẹ́jọ́ rẹ̀ ti parí ni. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, wákìlù dà, wákìlù táwọn OPC lọ mú dà, wákìlù olórí ọ̀daràn tí ń pa kúkúrú tí ń pa gúngùn ní Ìgàngàn dà, wákìlù dà. Ọ̀tán ibi tá a bára wa nu. Ẹ wo lẹ Yorùbá, ẹ wo lẹ Yorùbá, ẹ wo lẹ Yorùbá, olórí òṣùwọ̀n ọmọ èèyàn ọ̀gbádùn. Ẹ wo ibi tá a bára wa lẹ Yorùbá. Báyìí ló ṣe jẹ́ tó ṣe wípé ká ṣọ́ra nílẹ̀ Yorùbá, ojúlàlá kan fi ń sọ́rí, torí wípé ọ̀tá wa pọ̀ gan nílẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ kí tó di pé màá bọ́ síbi ọ̀rọ̀ ọ̀tá ọba, ẹ jẹ́ kí n fi fọ́nrán yẹn hàn wá. Lánàá àráyè ṣe àfihàn ẹ̀, ìfẹ́ ká gbọ́ kí n sì ṣe àfihàn ẹ̀ fún wa. Ọ̀tá Yorùbá, olórí àwọn Yíbò, ẹ̀gbọ́n tó sọ nípa bó ṣe fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Fọ́nrán yìí dà o, fọ́nrán yìí dà o, fọ́nrán yìí dà o. Ẹ kọ́ gbé ilé náà, ẹ kọ́ gbà, ẹ kọ́ gbé ilé wò. Fọ́nrán yìí dà o. Ṣé mo ti rí báyìí? Ṣé mo ti rí gbé? Ó dà pé òun lélẹ̀. Ṣé kìíní lè fẹ̀ dáadáa sá? Ẹ ní bínú ni tí ò bá fẹ̀ jù báyìí lọ. Ó yẹ kí n ti ṣe, mo ti rí ṣe.
Ó set go now, no going back. I told them, the thing is like before. You come, you shoot, you shoot, you go. And commission of inquiry, this, this, that. Later, anywhere you see Sanwo-Olu, you attack him. Tinubu must, his hotel must be burnt down. Burnt down. Mad people everywhere. The caller on the line, can you hear me?
Òtẹ́ẹ̀ Tinubu tó ní kí wọ́n dáná sun nìyẹn o.
Mazi, good evening, sir.
Yes, please. Where are you calling from?
Nnamdi Kanu ní sọ̀rọ̀ o.
Mazi, my name is Kelechi Madabuchi. I'm calling from Igweocha.
What is happening? You lost your voice. Were you leading the protest today?
Gbogbo dúkìá wa tí wọ́n bàjẹ́ nílẹ̀ Yorùbá lẹ̀ ń wò.
Were you the one leading it? Because your voice is no longer there.
Yes, sir. Yes, sir. Yes, sir. We are generating. We are generating at Oyigbo Express as I'm talking to you right now.
Oh, amazing. Amazing stuff.
BRT Òyìnbó, odidi támínà kan, ọkọ̀ tó lé ní 3.8 million naira ni wọ́n lọ dáná sun lóyìnbó.
Yes, sir. So, sir, the protest in Oyigbo today was awesomeness.
I know.
We walk all the way from Oyigbo to
It is Obigbo, not Oyigbo. Remove that Y. It's Obigbo.
Ṣe gbọ́n kan?
Yes, Obigbo, sir.
Òyìnbó, wọ́n ní òyìnbó ní pé kì í ṣe òyìnbó, dúkìá bàbá wọn ni.
Obigbo, right away now we are at Obigbo Express, generating and singing. Even the police, they couldn't do anything today. They were just looking at us. And right now we are at Express Obigbo generating right now as I'm talking to you, sir.
Gbogbo dúkìá Yorùbá tí wọ́n bàjẹ́ lẹ̀ ń wò.
If the police moves, you move them. You know, that's what they used to say to us before. If you move, I move you. If the police tries anything, get hold of them, kill them, and burn down the police station.
That is the price they're going to pay.
Ṣé ń gbọ́?
Anywhere they kill somebody, every police station around there should be burnt down to the ground. Every police person caught in the police station should be killed. They are zoo animals. They think they can intimidate us like before. This is generation 2020. This generation cannot take any rubbish anymore. Enough is enough. And there is no going back. The caller on the line, can you hear me? Obi is rocking. Can you hear me?
Yeah, good evening, good evening, good evening, Oyendo. Good evening, sir.
Thank you very much. Good evening. I was told that Ifo Imota, the man that led the troops to toll gate, that's what Fulani does. Is an Igbo man. Okay, we shall find him. People should find this man, get his picture and that of his children. Find it immediately, please, so he will know what it means to lose a loved one. Please go ahead. Where are you calling us from?
All right, I'm calling from Ikeja, precisely, sir. Calling from Ikeja.
What is happening in Ikeja right now? Please tell us.
The Allen have been blocked since morning. I was there live. It has blocked since morning. I left them there around that kind 7:30. And secondly, we didn't have any attack whatsoever. In fact, all voice was one. And secondly, the EndSARS of 18, the strategy the federal government want to use, they're going to tell you they end those SARS, and they're going to send those SARS to start robbing people, and they will turn around to say, you people are the one that asked us to stop SARS. So stopping SARS is not even the end. The main thing is complete, the end of Nigeria. That's what people want. Now people are not even talking about ending SARS anymore. They are saying now what they are singing today now is Tinubu must go. That's what they are singing, even all the Yorubas. They are saying Tinubu must go.
Tinubu is in trouble.
That's
Tinubu is in very, I'm telling you the truth.
Ṣe rí nǹkan? Mọ́tò tí wọ́n dáná sun, BRT tí wọ́n dáná sun lóyìnbó nìyẹn o.
That man is gone. Anywhere Tinubu runs to, if he likes, let him run to England, we'll find him.
Àwọn Yíbò nú o lẹ́kọ̀ọ́.
Anywhere Tinubu runs to, we are going to find him. He is going to You're a politician. He's a leader. You're our leader. I say, shut up your stinking, dirty, useless zoo mouth. You are an idiot. I told you that all these umokoko you call, these are charlatans. They have nothing to offer. This is the first major political crisis they have faced. Look at how they have failed. Look at, they cannot even read the mood of the people. They think his intimidation will work. Now let me tell you. Let me make it abundantly clear to everybody, please. Nobody should go for visa. Every access road to every embassy should be blocked. No visa, only for on medical grounds. Nobody is flying out. I want Lagos airport to be grounded. No flight coming in, none going out. They said Al Jazeera has finally carried the Lekki massacre. Not as a news item. We want them to bring their van with their satellite dish on Lekki. We want them to bring it to our back. Anyway, let them not come to our back until we finish what we're doing.
Ṣé ń gbọ́ nǹkan? Ẹ wo gbogbo ìgbà yẹn ní 2020.
Let them go to Lekki and mount their satellite dish and be telling the reporting live from the protest venue.
Ẹ wo bí àwọn Yíbò ṣe plan láti ba Èkó jẹ́.
Right? Any other place in the world, that is what they are going to do. That is what they normally do. They mount their dish and they are reporting live. That is not as a news item. There was a clash on Lekki Bridge between anti-government protesters.
Ṣé ẹ ti rí báyìí? Torí tá a bá ń wí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá míì ọ̀rọ̀ ò ní yé, ọ̀rọ̀ ò ní yé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá míì tá a bá ń wí. Ẹ wo èyí tí wọ́n gbogbo ibi tí wọ́n ń dákọ̀ gbogbo ẹ̀ ni wọ́n ń lọ. Nnamdi Kanu lélẹ̀, gbogbo ibi tí ń dákọ̀ gbogbo ẹ̀ ni wọ́n ń lọ láti balẹ̀ Yorùbá jẹ́, láti ba Èkó jẹ́. Ẹ jẹ́ tó fún ilẹ̀ yọkan sí i lórí ọ̀rọ̀ Nnamdi Kanu yìí náà ni. Kọ́mọ Yorùbá ṣọ́ra àtẹ̀yìntẹ́ ṣe wípé eléyìí ò tiẹ̀ gùn púpọ̀, òun ò gùn púpọ̀ ní tiẹ̀, ṣókí lòun ẹgbọ́n tó wí.
If you are attending a Yoruba church, you be ashamed of yourself. Anybody attending a Pentecostal church with a Yoruba pastor is an idiot, a complete fool, an imbecile. I have no time for them. They are worse than Boko Haram. They are very, very foolish. If your pastor is Yoruba, you are not fit to be a human being.
Ṣẹ́gbọ́n tó wí? Ẹ tó tún gbọ́ lẹ́ẹ̀kan sí i tẹ́ ẹ bá gbọ́ dáadáa.
If you are attending a Yoruba church, be ashamed of yourself. Anybody attending a Pentecostal church with a Yoruba pastor is an idiot, a complete fool, an imbecile. I have no time for them. They are worse than Boko Haram. They are very, very foolish. If your pastor is Yoruba, you are not fit to be a human being.
Ṣẹ́gbọ́n nǹkan? Nnamdi Kanu nu o. Nnamdi Kanu nu o. Lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kí ni tá a ṣe fáwọn Yíbò? Ọláwa Yorùbá awọ́ọ̀sì ju Boko Haram lọ. Iná tí wà yìí sì ran apààyàn bíi tiyín. Kí la ṣe fáwọn Yíbò? A gbà wọ́n mọ́ra, táyé wọn ti bàjẹ́, ìlú wọn ò dáa, wọn ò rí ṣe, olòṣì ni wọ́n. A kó wọn wá, àfàyè gbà wọ́n lẹ̀ Yorùbá. Láìlọ́ọ̀nù báàgì, láìlọ́ọ̀nù báàgì, pólí báàgì àti bedroom slippers ni wọ́n wọ̀ dé. Ká tó ṣẹ́jú pẹ́rẹ́, wọn ó ti dọlọ́lá ńlẹ̀ Yorùbá. A bínú sí wọn torí pàwọn ìpìlẹ̀ sọlọ́sì, Yorùbá èso lòsì. Àlòyìn lu ẹrú ẹ̀ ń kàwé lọ́dọ̀ wa. Ìjọba ìpínlẹ̀ Èkó, ẹni àsìkò tó láti primary dé yunifásitì, ọmọ bíbí ilẹ̀ Yorùbá wọ́n gbọ́dọ̀ ní ìwé ìdánimọ̀. Bí Yíbò ọba kàwé nílẹ̀ Yorùbá, táàsì ẹ̀, owó rẹ̀ ó ju tọ́ àwa lọ. Síbẹ̀ náà, ẹ wo bí tẹ́ wo, ẹ wo òtún lérò oore sí wa. Gbogbo EndSARS nígbà náà, sáwọn ọmọ plan rẹ̀ wọ́n wọ́n pàkọ́ lọ́kọ mọ́tò Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìwọ ọmọ Yorùbá mi gbà táwọn ẹnìkan bá mi sọ̀rọ̀, ó comment lánàá, ẹ péèjì òun ọ̀mọ̀ pé péèjì yìí torí ìtàn ló ń ṣe wá sí péèjì òun ọ̀mọ̀ pé péèjì olóṣèlú ni. Wọ́n yẹn fagídí mú yẹn, ó ní òun ọ̀hún follow mi. Mo ní wọ tí wọ́n bá lo èèyàn 100,000 ni ó tó wọlé lórí ìwọ kan tó lọ. Ìwọ ta ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ ló kọ́ wọn ò pilẹ̀ mọ́. Ìwọ tó wọ̀ gan ọmọ ara rẹ, wọn ọ̀dọ́ inú ilé tó ń gbé gan wọn ọ̀dọ́ ọmọ. Ìwọ lọ́mọ sọ yí pé kínní ìjọ tọ́pọ̀lọpọ̀ nígbà tá a ti ń sọ tọ́pọ̀lọpọ̀, ojoojúmọ́ làwọn èèyàn tó ń darapọ̀ mọ́ wa. Kí ni sá à ń ṣe torí ọ̀la ni ká má sọ Fúlàní nìkan lọ̀tá, ká má wàá sọ ọ̀tá tó ń bẹ láàrin wa tó ṣe pé tiwọn ló burú jù. Ìgbò tiwọn ló burú jù, wọ́n sì mọ ète, wọ́n mọ ká da nǹkan rú, ká parọ́. Ẹ wo ọdún tí Ìgbò ti ń bàjọba àpapọ̀ ṣe, ọwọ́ ọdún 7 tí wọn ò bájọba ṣe mọ́ ni wàhálà dé sí. Ọdún 16 tí wọ́n ti tí PDP ti ń ṣèjọba bọ̀, àwọn ni. Gbogbo ìjọba tá a ti ṣe bọ̀ láyé ológun, àwọn ni. Èyí tá a ti ṣe bọ̀ tẹ́lẹ̀ láyé olóṣèlú, àwọn ni. Ọdún 7 ni wọn ò ṣèjọba yìí tí wọ́n ti wá ta. Wọn ò sì tó nǹkan kan, dọ́ọ̀tì dọ́ọ̀tì ni wọ́n nínú Nàìjíríà. Ẹni kí ni Yíbò, kí ni wọ́n ń gbẹ̀ sínú àpò àsùnwọ̀n orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ̀ lérí ẹ wo nǹkan kí wọ́n pa Sanwó-Olú, gọ́fúnà wa nù o. Ṣé Yorùbá kan lè dẹ́rú ẹ̀ wò ń tẹ́ ń dánwò lẹ́kọ̀ọ́ lè dánwò l'Anambra? Àwa ajẹ́kórí ìwọ́ ó pé ká mọ̀ ibi tá à ń lọ. Ọ̀rọ̀ òṣèlú kọ́, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni. Àwọn Yíbò làwọn kan náà, àwọn àti ẹ̀dúpẹ́ lánàá, rálì tẹ́ ń ṣe lánàá, kò àárí fúláàgì Biafra ń bẹ̀. Mọ̀sọ̀mọ́lé mi, èmi ní ìmọ̀ tó àṣírí yín. Adúpẹ́ wọ́n ṣe lánàá, wọn ò rí. Adúpẹ́ wọ́n sì ṣàdúrà pé ká má rogun lẹ̀. Bẹ́ẹ̀ ń lérí ogun tẹ́lẹ̀ ní pé kógun ó ṣẹlẹ̀. Nígbà mo kì wọ́n lọ, ogun ó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá lẹ́ẹ̀ ti jagun, kí lẹ fẹ́ jà fún? Aláfẹ́ gba òmìnira lẹ̀ Yorùbá, èsì ní kógun ó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Sẹ́mi lẹ́ẹ̀pa ni àbáwọn lẹ́ẹ̀pa àbí wọ́ lọ́ọ̀pa? Ẹ bá ń sọ̀rọ̀, ẹ mọ̀jà ẹ̀yin tẹ́ ń ṣètò, ẹ mọ̀ mọ̀ mu ọtí kẹ́ ẹ tó ṣètò. Tẹ́ bá ti mọ tí ẹ̀ ní mọ tẹ́ ń sọ, ẹ kàn máa sọ̀rọ̀ aláìronírònú ni, ọ̀rọ̀ olórí kúkú lẹ́ẹ̀ máa sọ. Ogun ọ̀sẹ̀lẹ̀ ta lẹ fẹ́ bájà? Ẹ sọ ilẹ̀ Yorùbá di battle ground àbí? Gbogbo ń tá a wá gbójúlé náà tí Yíbò fẹ́ kó bàjẹ́, ẹ wá fún Yíbò láàyè, wọ́n wà lè dáná sun gbogbo ẹ̀, wọ́n dáná sun gbogbo ẹ̀ tán. Ìníkàwá Yorùbá ronú wa, ká ronú wa. Yíbò gbogbo wọn tí wọ́n ń pariwo Biafra ní ìsìn, Peter Obi ní gbogbo wọn ń pariwo. Peter Obi tó lóun ò ní aago kan péré lòun ní, 17 years ló ti ń lò. Àwọn ọmọ Nàìjíríà wọn ò kó wa tó sọnù, wọ́n ti wá kó jáde aago tó lò 2020, 2016, 2020, pé ṣé bàbá láago kan ni? Ọba àláago 300, ọba àkọlé rẹpẹtẹ bí ilé Dino Melaye, kọ́ ra ọkọ̀ rẹpẹtẹ bíi ti Dino Melaye, Ìwọ ló lówó rẹ, má ti jówó òlu ni. Olówó máa ń fowó dọ́là ni, olówó máa ń fowó dọ́là ni. Ìwọ ló lówó rẹ, má jówó òlu ni. Ọ̀kẹ́ owó nígbà tí Olúwo lọ sí ilé rẹ̀, tẹ bá rí àwọn mọ́tò ńláńláńláńláńlá, tí n bá rí mọ́tò ẹyọ kan mọ́là nígbà mọ́tò, àwọn mọ́tò tó ń jẹ́ mọ́tò bíi 250,000, 250 million, 250 million, mọ́tò 300 million. Nígbà tá a gbọ́ pé jí owó òlù, sẹ́ gbọ́ kẹ́nìkan kan pariwo rẹ̀? Nígbà tá a gbọ́ pé jí owó òlù, ẹnìkan kan pariwo rẹ̀, òun ló lówó rẹ̀, ní tó sì wúlù. Wọ́n ní ológun ẹrú kú, gbogbo aṣọ ẹ̀jẹ̀ kan. Nígbà bàbá yìí wọ́n lólógún ẹrú, níjọ́ tó wá jáde láyé, wọ́n wá ní wọ́n fẹ́ pín dúkìá rẹ̀. Ogún ẹrú wà ńlẹ̀, wọ́n rí ilé rẹpẹtẹ, wọ́n rí góòlù rẹpẹtẹ. Aṣọ kan tí bàbá máa ń wọ̀ lẹ́ẹ̀ wọ́n wọ̀ lásọ kankan. Ihun tó dunni ní pọ̀ lọ́lẹ̀ ẹni ológun ẹrú kú, aṣọ rẹ̀ jẹ́ kan. Má jẹ́ owó ìlú ni. Ṣé tọ́ba nígbà Jonathan ló wọn ọ̀wọ́ bàtà nígbà tó ń lọ léèwé, gbogbo wa náà wa náà ọ̀wọ́ bàtà lọ léèwé kékeré. Àti ẹ̀ ti gbà wọ́n ẹ̀sẹ̀ mọ́ ilé wa mú ni pé sẹ́ẹ̀ ní wọ bàtà ni. Kí ni kí wọ̀ yín wá ní kí ni. A bá ń ṣeré lágboolé, àwa máa fẹsẹ̀ lásán rìn láti géètì Òkè Adú lọ sí Bẹẹrẹ, tá a mọ tatáyà kiri. Èmi jẹ́ gbòòrò dàgbà ni, mo tatáyà tèmi sọdá títì ni. Nígbà tẹ́yìn sọmọ mọ́mì, wọ́n ti ń rà wá, làwa ti ń ta táyà kiri, wọ́n èé wà wá lé, wọ́n ti mọ̀ pásìkò oúnjẹ á wà lé, ọmọ ìgboro là wà. Kí wá ní wọ́n bàtà lọ léèwé yẹn wá ní kí ni. A máa fọwọ́ ọwọ́ láàfin dìwé, bá ṣe fọwọ́ di ìwé máyà ní tá a bá ń lọ léèwé ńgbà míì tá à ní ní báàgì ní oní kí ni gbogbo àṣà níjó wọn ọmọ ìgboro jàre, mọ́ fi yún gbé wa mọ́ra, mọ́ fi gbé wa mọ́ra jàre. Torí náà gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹ rí i pé ọ̀rọ̀ kidnapping, ìjíyàn gbé, àwọn Ìgbò náà wọ́n dálẹ̀ ní Nàìjíríà. Àwọn Ìgbò wọ́n dálẹ̀ ní Nàìjíríà. Tẹ́ bá lọ wọ àwọn South South nísìnyí báyìí, àwọn ìjọ ní Delta ní gbogbo wọ́n ti ń yà á fún wọn. Tẹ́ bá rí Àsárì Dòkúnbọ̀, ẹ rí pé òun náà ti múra pé òun mọ̀ yín o, pé ó lè ní yín. Níta ẹ̀ ń ṣe lẹ́kọ̀ọ́, ẹ rò pé ẹ lè ṣe nílẹ̀ tó òun ọ̀pá ṣé gèsì yín lára. Àwọn tí Yorùbá fẹ́ bá ṣe nu, wọn la fẹ́ gba Biafra, wọ́n ń pe Yíbò, wọ́n fẹ́ gba Yorùbá nation, wọ́n ń pe Yíbò ní Biafra, Biafra lẹ́ ń pè. Mọ́ ń sọ Yíbò níbì kankan lọ. Agbẹ̀mí níjọba Nàìjíríà ni ẹ fún wọn, ẹ jẹ́ wọn máa lọ. Ebi ọ̀pá sẹ́gbọ́n sí wọn lára. Èbí tẹ́ bá ti lọ, èbí wọn kó gbogbo ilẹ̀ Yorùbá, wọn kó gbogbo Kaduna. Gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ ní Kaduna kò sẹ́yìn méjì Yíbò lẹ́ẹ̀bà ń bẹ̀. Wọ́n áyà àwọn Boko Haram, wọ́n ń lọ sí Mali, wọ́n lọ ń sponsor wọn wá láwọn Yíbò tí wọ́n sì gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní terrorist tẹ́ ń wọlé, ọwọ́ Yíbò bẹ́ẹ̀ gbogbo ẹ̀ wọ́n mọ̀ l'Ábùjá náà, gbogbo ẹ̀ làwọn gọ́fúnà wa mọ̀, ọwọ́ Yíbò bẹ́ẹ̀. Àwa wíta ìwé wèrè òpònú kan gbé kinní jáde, ọ́díò jáde ní lánàá, wọ́n wá ń sọ ẹyin Tinubu kinní kan, ó ṣe jẹ́ Tinubu nígbà tí wèrè ọlọ́mọ Ondo State lòun, nígbà tí wọ́n parí ọlọ́mọ Ondo lòun, ó ní ẹyin Peter Obi ọ̀dà wèrè nàkí. Sọ tí Peter Obi ṣe ń gbà tó ń bẹ lánàá tó ń jẹ́ gómìnà l'Anambra. Sẹ́ni pé wèrè ń bẹ lára, kìí ṣe gbogbo èèyàn tí ń sọ Yorùbá, ẹ̀mẹ́yẹ Ìgbò tó gbọ́ Yorùbá tó lè pa òwe. Ẹ má jẹ́ wọ́n ní ológun lòun kìíní kan, mílítìrì kan yìí sọ̀rọ̀ bá láéláé. Èmi gan tí mi ẹ sológun, àìmọye nǹkan la mọ̀, àìmọye àṣírí ní bẹ lọ́wọ́ wa tẹ́ ẹ̀ lè gbọ́n ta tó gbé yọ ọ̀rà mọ́ wa nú ni. Nínú ìtàgé tá à ń sọ yìí, àìmọye nǹkan la rí tó ṣe pé kò ní kò ṣeé sọ, tó àmọ́ ni lámọ̀dájú tó ṣe pé bó sì ṣe rí nì. Ológun kan wàá jáde tó sì lóun wà nínú, tó sì wà ní service ní wàá máa kà bòtòbòtòbòtò bí ẹyẹ ìbákà. Tẹ̀ra yín, àwọn ẹ̀yin òpònú náà wá bá wọn pé ọ́díò ń jáde káàkiri, ẹ̀ ń pé ń jáde náà ni. Ṣé wọ́n ẹ̀sẹ̀ ń jurú rẹ̀ ni? Ṣèbí wọ́n ní wọ́n sọ náà sẹ́kọ̀ọ́ ní sẹ́kọ̀ọ́ ti laná báyìí. Yíbò tó sọ náà sẹ́kọ̀ọ́ lọ́jọ́ sí ni ẹ fura sí, tí ẹ sun gbogbo nǹkan lẹ́kọ̀ọ́, tí ẹ lọ sun bí àti Òyìnbó, tí ẹ sun támínà nígbà ìlú wọn ọ̀dà ọmọ ìran kíran ni wọ́n. Ìpá ni Yíbò fi ń jí bàbá wọn, ìpá làwọn Yíbò fi ń jí bàbá wọn. Wọ́n ń la kọ́mọ bàbá tiwọn lórí ni. Àwa ń bá bàbá wa sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀lẹ̀, pẹ̀lú ìtẹríba. Bá a bá jí á kúnlẹ̀, bá a bá jí á dọ̀bálẹ̀ kí bàbá wa. Bí Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe kàǹkà tó, kò tó bẹ́ẹ̀ kó dọ́dọ̀ ọba kankan má dọ̀bálẹ̀ fún. Kí n rádaràda. Tinubu ò tó bẹ́ẹ̀ kó dọ́dọ̀ ọba kankan má dọ̀bálẹ̀ fún. Àwa wíta ẹ̀wí Ẹnìkan láwọn Afẹ́nifẹ́re, àwọn náà láwọn ń kàǹplẹ̀ fún Peter Obi. Wọ́n ń sọ̀rọ̀ Tinubu ọ̀dà. Ẹnìkan pè mí ní ìjọ́ wo ń bá mi sọ̀rọ̀, mo ní ẹ̀jẹ̀ ti mọ̀ mí látàná kó tó dòní. Ṣé wọ́n lèmi ń gbowó lọ́wọ́ Tinubu náà? Lèmi ń bá yín sọ̀rọ̀ Yorùbá. Ẹni tí Yorùbá bá ti tì síwájú làwa náà rí. Ẹni tí Yorùbá bá ti tì síwájú làwa náà rí. Náà ni Sáwólọ́wọ̀ ló pé, Sábíọ́lá ló pé, kò sẹ́ni tó pé, èmi ò pé, ìwọ ò pé. Bẹ́ẹ̀ mi bá mutí, bí mo bá jalè, tí mo mu sìgá, tí mo ṣe sìná, tí mi jobi, tí mi mugbó, yóò níbi kan tẹ́mi ó lè jẹ́ pé èmi ni, ó lè jẹ́ pé ṣèké ṣáájò níbi tótótótótó mò ń ṣe ẹ̀dọ̀rọ̀dá. O lè èèyàn ò lè wà kọ́mọ̀ rútu. Kò mutí, kò ṣe sìná, kò yóò ṣe, kò mutí, kò ṣe kíní, yóò ṣe sìná. Bí ò ṣe sìná yóò fa sìgá. Wọ́n ń sọ̀rọ̀ Peter Obi, Tinubu. Ẹnìkan sọ̀rọ̀ nígbà tí bàbá yẹn pè mí, mo á ṣàlàyé ọ̀rọ̀ fún mi náà. Ẹ sì ń gbọ́rọ̀ táwọn Afẹ́nifẹ́re ń sọ. Mo ní ẹ̀ ń gbọ́rọ̀ táwọn Afẹ́nifẹ́re ń sọ. Ijó la dá àwọn náà lẹ̀. Ṣèbí nígbà àwọn bẹ̀rẹ̀, àwọn ẹgbẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá ń bẹ. Ṣèbá àwọn wọn ń takò àwọn ẹgbẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá ń gbà náà. Mo ní wọ́n ní táwọn rán Tinubu ní pé kó lọ gba Yorùbá Nation wá, kókó wa kúrò lóko ẹrú. Mo ní ṣé yóò ṣe àgọ̀ báyìí? Ṣé Tinubu wọn ò dákọ̀ Ọbásanjọ́ tó jẹ́ pírẹsidẹ́ǹtì, Tinubu gọ́vnọ̀ stéètì kan nígbà ṣé Tinubu nìkan ni gọ́vnọ̀ tí ń bẹ nílẹ̀ Yorùbá? Wọn ò dákọ̀ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ní Ògùn, wọn ò dákọ̀ Lam Adésínà, wọn ò dákọ̀ ti Ọ̀ṣun, wọn ò dákọ̀ ti Oǹdó, wọn ò dákọ̀ ti Èkìtì. Ìgbà náà mọ Fáyọ̀sé náà mọ̀ dé. So Tinubu náà wàá gba kinní fún wa. Mo ní ẹja gbénu làákàyè. Gọ́fúnà ní gọ́fúnà stéètì kan ìní ọgbà kan fún wa nílẹ̀ Yorùbá. Wọn ò dákọ̀ gba àwọn mínísítà yín, wọn ò dákọ̀ pírẹsidẹ́ǹtì tó wá jọ máa Òwu Abẹ́òkúta. Ní jẹ́ máa gbénu làákàyè, hatred nìyẹn. Ṣebí Ọbásanjọ́ ìlọ́ta gbogbo pátì ilẹ̀ Yorùbá, Tinubu nìkan ló yarí. Èmi wà lẹ́kọ̀ọ́ ńgbà náà. Ṣé ẹ rò pé wọn ò fẹ́ gba Èkó mọ́ Tinubu lọ́wọ́? Tinubu lọ sí ọ́fíìsì INEC ni, ó ní ọyẹ ẹ̀kọ́ àgàjáde. Wọ́n èyí tí ìkéde tí Tinubu lòun ló ń lọ, òun lòún wọlé. Ọyẹ ẹ kéde. Tinubu ní ẹ kéde PDP mi, wọ́n jọ bọ́ǹbù wa pọ̀ ní ẹ bọ́ǹbù gbogbo wa pọ̀. Tí wọ́n ti fẹ́ yíbò Èkó, ẹ lọ béèrè gbogbo ẹlẹ́sẹ̀ tí wọ́n á ṣe tí wọ́n á dàrú pátápátá yẹ́nyẹ́. Tinubu kọ́ ló gbalẹ̀ Yorùbá lẹ̀ padà lọ́wọ́ wọn gbà náà. Ẹ ti gbàgbé ìtàn. Gómìnà ìpínlẹ̀ Ògùn òun àtọ́básanjọ́ ṣé draft ni wọ́n mọ̀ jọ ń tájọ́ àbáyọ ọlọ́pọ́n mọ̀ ni. Tọ́básanjọ́ sì fi lọ́kàn balẹ̀ tẹ́sì tí ń yíbò rẹ̀ lọ. Ṣé èrò pórí wá kú èrò pa àmọ̀ tá a bá dá kékeré ṣe pé bóyá àgọ́ à ń wò yín ni. Nígbà Ọbásanjọ́ ìkan náà, bàbá wa Ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn lónìí, Sẹ́nẹ́tọ̀ Àgbàoyè Rashidi Ládọjà, ṣèbí PDP ní PDP lọ́básanjọ́, ṣèbí Ọbásanjọ́ ló fìtínà rẹ̀ tí wọ́n fi yọ́kù o. Kèé ṣe wọ́n ní wọ́n pé àwa wà ń bẹ̀ ni. Bàbá wa Aláyẹ̀dé ń bẹ ń Bàdàn, bàbá tèmi làáfà àgbàlẹ̀ Ìbàdàn, òun ló tẹ̀lé Chief Imam Ìbàdàn nígbà náà. Bàbá wa Haruna Suara, bàbá tèmi ni àáfà àgbàlẹ̀ Ìbàdàn mọ́tàlá. Wọ́n wá wà ń bẹ̀ nígbà bàbá Aláyẹ̀dé wá pè wọ́n pé tó Ọbásanjọ́ ń bọ̀ wá kí mi o. Àwọn wá wà ń bẹ̀ nígbà wọ́n wá dé, wọ́n ọ̀dà o, á fi sọ ọ̀rọ̀ Rashidi Ládọjà. Bàbá Aláyẹ̀dé wá fi sọ fún Ọbásanjọ́ pé tó Ọbásanjọ́ wọ́n ti jáde, wọ́n ti ń lọ. Bàbá ń sìn, wọ́n gbẹ́nu lé ẹnu ọ̀nà tàbá yìí ni. Ó yẹ kí wọ́n sin Ọbásanjọ́ bọ́ọ̀lẹ̀ kí wọ́n sì dédé ọkọ̀. Ọbásanjọ́ bó o ní ọ̀rọ̀ Rashidi Ládọjà, Ọbásanjọ́ ní kò sọ̀rọ̀ ńbẹ̀. Ẹbí Ọbásanjọ́ bá gbẹ́rọ̀ ọmọ pa, kò sọ̀rọ̀ ńbẹ̀. Rashidi ti lọ, ó ti lọ. Wàláì bàbá Aláyẹ̀dé àti gbogbo Ìbàdàn wọ́n tẹ̀lé bàbá Aláyẹ̀dé wọlé padà ni. Òde Ajé iwájú school Catholic Church lóde Ajé, Shakespeare Catholic School, ibẹ̀ nílé bàbá Aláyẹ̀dé wà. Bàbá Aláyẹ̀dé padà wọlé ni pẹ̀lú àwọn èèyàn tó tẹ̀lé wọn. Wọ́n mọ̀ yọ Rashidi Ládọjà fún oṣù 11. Nígbà tó ṣòro fún Rashidi Ládọjà, ọ̀dọ̀ Tinubu ìlọ́mọ̀ lọ, wọn ò mọ̀ sí nínú ẹgbẹ́ kan náà.
Tinubu ló sì ṣe é tán fi dá padà. Ìbẹ́yìn náà rí n tó ṣẹlẹ̀ nìbàdàn nígbà tí Tinubu àti Ládọjà jọ ríra wọn. Ẹ wòye ìgbà tán fi dì mọ́ra wọn tí Ládọjà tí bàbá àgbóyè tó mi ń jáde lójú wọn. Ajé ìgbàgbé olóore ìtẹ́ ń pè ní Yorùbá nù, ọ̀rọ̀ òṣèlú kọ́, ọ̀rọ̀ Yorùbá là ń bá yín sọ. Ṣé Fáyọ̀ṣe sọ́jọ́ ọmọ ẹgbẹ́ Tinubu? Ẹ wo ọdún tí Fáyọ̀ṣe ti ń sọ̀rọ̀ nígbà tí Buhari kọ́kọ́ wọlé, ṣèbí Tinubu lọ́kọ́ gbógun tì. Kẹ́mi Adéọ̀sùn tó fà á lẹ̀ fún wọn ìní wọn yọ ní ìsìn tí wọ́n fi ta ìtọ́ fọ́ Nàìjíríà tó ba Nàìjíríà jẹ́ tó ibi tó dénú. Finance minister wa Zainab Fúlàní ní bẹ́ńbẹ́, èyí tó ti wà ń bẹ̀ gómìnà Central Bank látàyè Jonathan Ibo, ẹ wá nílùú ọ̀dà ó ti dà, ẹ fi Ibo sídìí owó, ẹ fà Fúlàní sídìí owó, ó ti dà. Ẹ̀gbọ́n ọ̀gá ní dá lọ nǹkan máa dá ǹso rádaràda, gbogbo nǹkan dàrú mọ́ yín lọ́wọ́, ẹ̀rí nǹkan kan ṣe sí i. Ṣèbí Kẹ́mi Adéọ̀sùn lẹ yọ ní tiyín fi ta. Nígbà tí wọ́n wá dé ńgbà náà, Tinubu ni wọ́n gbógun tì. Fáyọ̀ṣe sì ń jẹ́ gómìnà, ó sì ń bẹ nínú PDP. Òun ló yarí láìláì nìkan kọ́mọ́ fẹnu àbùkù kan Tinubu aṣíwájú wa nílẹ̀ Yorùbá nù. PDP mọ̀ ní Fáyọ̀ṣe, Ayọ̀ Fáyọ̀ṣe Èkìtì, former governor. Ọ̀rọ̀ Yorùbá là ń sọ fún wa, ọ̀rọ̀ Yorùbá là ń sọ fún wa. Tinubu ọ̀dà bí Tinubu ò ṣe dá lọ́dọ̀ ọ̀tẹ̀ ni ọ̀dà lọ́dọ̀ tèmi náà. Èyí tí Tinubu ṣe fún ìyá rẹ tọpa náà lọ́pa ìyá mi, ìyá mi ti kú ní ìsìn báyìí, Tinubu náà lọ́pa, bí Tinubu tọpa ìyá rẹ lọ́pa ìyá mi náà. Ọdún 12 tí bàbá mi ti kú ní Tinubu tọpa bàbá rẹ náà lọ́pa bàbá tèmi náà. Bó ṣe ṣe fún wọn náà ló ṣe fún mi, bí ò ṣe dá lọ́dọ̀ tiẹ̀ náà ni ò dá lọ́dọ̀ mi. Àmọ́ ọ̀rọ̀ Yorùbá là ń sọ. Ọmọ pé Tinubu inú mú mi lọ́wọ́ tí ò jẹ́ ń jẹun, bí ò ṣe jẹ́ wọn náà jẹ ni ò jẹ́ mi náà jẹun. Lè Tinubu náà ni bí ò ṣe dá lọ́dọ̀ rẹ ni ò dá lọ́dọ̀ mi náà. Àlọ́rọ̀ Yorùbá là ń sọ. Ẹni tí yóò bọ́ bá ṣe pé Ọ̀ṣínbàjò ìní Yorùbá bá fà lẹ̀ á tẹ̀lé. Ọdún keje ni wọ́n ti ń lò kọjá. Ẹ pé Ọ̀ṣínbàjò ẹ láàrin òpìtàn ní pé bàbá o, bàbá o, ẹ wá sọ ń tẹ́ ẹ ṣe sílẹ̀ Yorùbá tẹ́ ẹ mú wálẹ̀ Yorùbá lọ́dún 7. Ọ̀ṣínbàjò popular ní local government ẹ̀ gangan. Ẹ lọ wo ọ̀nà Ìkẹ́nẹ́ bó ṣe rí, ọ̀nà Ìkẹ́nẹ́ burú ju nǹkan míì lọ. Kí ló dé táwùsá fi ń tẹ̀ láti kú kí? Tèbí gbogbo nǹkan wa tó jí, gbogbo ọrọ̀ ajé wa tó jí, ìwọ Ọ̀ṣínbàjò tí ẹ̀ jí kó wá sílẹ̀ Yorùbá, kó wá. Ó jí ni o, ó gbà ni o, wọ́n ya ọ ni o, ó rí he ni o, wọ́n bọ̀ ọ ni o, kí ló mú wá sílẹ̀ Yorùbá? Tinubu yìí náà ni àwọn Yíbò wá bẹ̀rẹ̀ propaganda lórí Yorùbá. Wọ́n bẹ̀rẹ̀ àgbà Yorùbá nation, ṣùgbọ́n bígi bá wó lugi tòkè ẹ̀ lákọ́kọ́ ń gé. Èmi sọ fún èmi ò sí nínú àwọn tó ń pariwo Yorùbá nation tí ò ní mọ ibi tá à ń lọ. Nígbà wọn ń pariwo kò ní sí ìbò ní Èkìtì, kò ní síbò lọ́sùn, mo ní irọ́ ni. Bàbá wa gan sọ́ngbà náà, mo ní irọ́ ni, ìbò wà lẹ́kìtì, yọ wà lọ́sùn. Mo ní kẹ́ ẹ lọ United Nations, wọ́n mọ̀ fi ń ṣe yẹ̀yẹ́ ni pé ẹ̀bẹ́ yìí sì kàwé, pòfẹ́sọ̀ ní bàbá yẹ kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Kò ní síbò láyé democracy ni ò ní síbò lọ́sùn. Ṣé wọ́n wá dìbò? Wọ́n dìbò lọ. APC wọlé ní Èkìtì, PDP wọlé lọ́sùn. Gbogbo èwo náà lọ gbádùn náà wọn, èwo náà gbogbo wọn jọ ń ná, èwo kan gbogbo wọn jọ ń ná. Ṣèbówó tí àwọn PDP fún wọn ní lọ́sùn, ikọ́ wọn ẹ̀ẹ̀mẹyẹ ẹ̀mí tó ṣòfò lórí owó tí wọ́n fún wọn, tí wọ́n para wọn gidi gan. Wọ́n pa obìnrin tó tún lóyún oṣù 4 inú. Gbogbo fídíò yẹn níbẹ̀ lọ́wọ́ wa. Ṣùgbọ́n kì í ṣe ọ̀rọ̀ kí nǹkan má bàjẹ́ tá a bá ń dákẹ́ ẹni. Ṣèbí Adeleke ní síbí sọ yayaya ni òun ti gbówó dé, dọ́là ti dé, páǹsì ti dé, èwo lẹ rò pé yóò ṣèso rere? Ṣèbí ẹ̀gbọ́n rẹ̀ bàbá Davido, ọ̀rọ̀ náà Nàìjíríà tí ọ̀dà, èmi kọ́ jáde kó wá takò mí, ọ̀rọ̀ náà Nàìjíríà tí ọ̀dà sọ́sẹ̀ yìí bàbá Davido ni. Ẹ lọ ẹ wọ́ wọn àtọ́básanjọ́, ẹ béèrè lọ́wọ́ wọn. À ń ṣèjọba láti yọ ọdún yìí, kí wọ́n dá orílẹ̀-èdè lẹ̀ lónìí, kí wọ́n fẹ́ fún wọn ní iná. Èmi ò rò pé yọ ẹ kó tó láti ìgbà tá a ti ti padà, iná tó ti ń bẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní o, ká ṣe kọ́ lágbára sí i. Èmi ò rò pé ẹ kó dogun kọ́ dọdẹ. Owó iná ẹ má ti kù, ẹ mọ́ Ọbásanjọ́, ẹ mú bàbá Davido, owó náà wọ́n fi sponsor election kìíní báyìí, Ọ̀ṣun State. Ìta lọ́gbọ́n gbogbo ẹ tí wọ́n bá rò pé òun juwọ́ sí pọ́nmọ́ èèyàn bú náà, gbogbo wa Ọlọ́run forí jì wá ni. Tó bá ṣe pé wà wá lọ́lọ́run fẹ́ wò ni yóò ti pa wá rẹ́.
Tá a bá kà nínú Àlùkùránì, tá a bá kà nínú Bíbélì, Ọlọ́run pa àwọn kan rẹ́, Ọlọ́run sọjá àwọn kan yà wọ́n gbà ìyí táwa ń ṣe gan ó burú ju táwọn ń lọ. Àánú làwa ń rí gbà. Ẹ má sì rò pọ́lọ́ ń fẹ́ wa, kì í ṣe pọ́lọ́ ń fẹ́ wa. Ó ti pè bùbú rẹ̀ ni pé jẹ́ ìfẹ́ yín lẹ̀, ẹ̀yin lè má jẹ́ láyé, ẹ̀ ń bọ̀ wá jẹ́nu sáré kẹ́ tó jẹ́ ń jà námọ̀ náà ni. Ọ̀ǹtà tẹ́tẹ́, ọ̀ǹtà tẹ́tẹ́ ó ní àti bá ti dákọ̀ Ọlọ́run ni yóò máa wà ní ọmọ tara rẹ̀. Ọ̀n lọ́ra alẹ̀ jọ́ tí ó ju owó tó fi ra lẹ̀ ni. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ká sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ká nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ bá gbé rádaràda rádaràda rádaràda. Ọmọ Yorùbá, ẹ jẹ́ orí ìwọ pé, ẹ jẹ́ orí ìwọ pé ọ̀tá pọ̀. Àwọn bàbá wa ẹ kò sẹ́ni tó dánú wọn, gbogbo olóṣèlú kò sẹ́ni tó dáa. A máa gbà fúnra wa ni, a máa gbà fúnra wa, ẹgbẹ́lẹ́gbàlẹ̀ ẹgbẹ́lẹ́kọ̀, a máa gbà fúnra wa ní ìpínlẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́. Àwa tiẹ̀ ń dúpẹ́. Ẹ lọ sí gbogbo ilẹ̀ Yíbò kí wọ́n ṣe, àbí ẹsẹ̀ bẹ́ẹ̀ ti rí líìsì àwọn ìpínlẹ̀ tó jẹ owó, ẹ ti rí gbogbo líìsì àwọn ìpínlẹ̀ tó jẹ àwọn òṣìṣẹ́ wọn lówó. Adúpẹ́, kò sí ìpínlẹ̀ Èkó ń bẹ̀, kò sí ìpínlẹ̀ Ògùn ń bẹ̀, kò sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bẹ̀. PDP ní Ṣèyí Mákindé, APC ní eléyìí Dàpọ̀ Abíọ́dún, Jídé Sanwó-Olú, APC ní eléyìí Dàpọ̀ Abíọ́dún, APC ní gómìnà Oyètọ́lá ìpínlẹ̀ Ọ̀ṣun, APC ní gómìnà Èkìtì, APC ní gómìnà Akérédolú. Nínú gbogbo ìpínlẹ̀ tá a ní nílẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Oǹdó nìkan ló jẹ àwọn òṣìṣẹ́ lówó. Ìpínlẹ̀ Oǹdó, ẹ kójú ọgbà yìí tí ẹ mọ̀ lépo, ẹ mọ̀ lépo. Ìpínlẹ̀ Oǹdó nìkan ló jẹ àwọn òṣìṣẹ́ lówó. Gbogbo ìpínlẹ̀ márààrún yòókù, ẹ lọ sílẹ̀, ẹ lọ wo gbogbo àwọn ìpínlẹ̀ àwọn Yíbò, wọ́n jẹ gbèsè lọ níra ẹ̀. Àwọn tí wọ́n á sọnù o, wọ́n ń gbádùn nǹkan, wọ́n ń gbádùn nǹkan amáyédẹrùn lẹ́kọ̀ọ́, ìlú wo ò ṣeé gbé. Ẹni ẹ̀dá àwọn ò fi fídíò Èkó hàn yín, ẹni wọ́n fi ti Anambra tí Peter Obi ti ṣe gómìnà, ẹni wọ́n fi hàn yín kẹ́rì rádaràdà òsì. Báwọn ṣe ń kàǹpé fún Peter Obi lẹ́kọ̀ọ́, sáwà lè dán wò, a lè wọ aṣọ Tinubu nílẹ̀ Yíbò, ọ̀nà gọ́ọ̀mẹ̀ ní ọ̀pọ̀lúwa rẹ̀, àwa náà sì fẹ́ lọ́ọ̀nà gọ́ọ̀mẹ̀ tí wọ́n máa pa Yíbò. Ẹ wo obìnrin tí wọ́n pa, ẹ wo bí wọ́n ṣe pa obìnrin, wọ́n dù lọ́rùn, wọ́n fa ọyàn rẹ̀, wọ́n fa ojú ara rẹ̀, wọ́n tó fi fídíò ẹ̀ hàn wá. Ẹ wo bẹ́ẹ̀ pa àwọn èèyàn sí láwọn Yíbò. Ìwọ Yorùbá tó rí ìrì ọ̀wá fẹ́ pé ọ̀fẹ́ bá Yíbò lọ, ẹ jáde, ẹ ṣe rálì kan kí n rí fúláàgì Biafra ń bẹ̀. Àwọn Ìbàdàn yàtọ̀ sí gbogbo ìlú o. Tá a bá ń gbàlejò láyè, tá a bá pera wa Ìbàdàn, àmọ́ bá a ṣe ń pera wa, àwa la ní láìpo. Wọ́n síná fún yín, wọ́n lé yín lùgbẹ́. Àlẹ́ nìkan kọ́ mọ̀ ṣe rálì Yorùbá Nation, ṣùgbọ́n tí fúláàgì Biafra kan bá wà láàrin yín, àlẹ́ dojúbolẹ̀ wọ́n lé yín. Nígbà tí èsì pé ẹ̀yà wèrè bí ìjẹ́bi ilẹ̀ Yíbò, kí Yíbò lọ́ máa ṣe Biafra wọn lọ́dọ̀ wọn, àbá wọn ṣe, àbá wọn ṣe, kó ń kálukú ọ̀sọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ta ló kó báyẹ̀ Yorùbá débi tá a dé Yíbò kọ́ ni? Ta ló ju Awólọ́wọ̀ sẹ́wọ̀n? Kì í ṣe Yíbò àti Fúlàní ni. Síìkì, Balewa, Sàdánà, àwọn kọ́ wọ́n ju Awólọ́wọ̀ sẹ́wọ̀n. Ta ló pa regional system rẹ̀? Kì í ṣe Àgọ́ Ìrósù ni. Ẹnìkan ṣe program lára àwọn tí ń tanra wọn tá láwọn ṣe Yorùbá Nation. Àwọn Yorùbá Nation fake nìyẹn. Onírárá kì í ṣe Gowon lọ ńlọdálẹ̀. Gowon kọ́ ló tú a ìtí ọmọ nígbà tí gbọ́ Yakubu Gowon, ó ti rò pé Fúlàní ni Yakubu Gowon, Fúlàní lọmọ Plateau. Ibi tọ́rọ̀ ti dojúrú mọ́ lọ́wọ́ nù. Ẹni tí Tinubu mú nígbàkejì ààrẹ nígbà wọn ti rí pọ́kọ mùsùlùmí ní jẹ́ ní Kanuri, Fúlàní ní Kanuri. Ìgbà tá ẹ̀ mọ̀ nǹkan kan, Tinubu nìkan ló yọwọ́ Fúlàní kú òun bẹ́ẹ̀, ilẹ̀ lẹ́ẹ̀fẹ́ kí Fúlàní ó débẹ̀, ó sì lọ mú Kanuri. Peter Obi Fúlàní kọ́ ni igbákejì rẹ̀, Àtíkù èsè Fúlàní. Ọ̀rọ̀ lẹ́yìn Yorùbá lèmi bá yín sọ. Bọ́ bá ṣe pé ìwọ ká má tiẹ̀ mọ́ rí, ká má mọ̀ hàn rẹ rí, tó o sì jọ ká ní dájú pójúlówó ọmọ Yorùbá ní ìwọ ni wọ́n ti iwájú ìwọ látẹ̀lé. Ẹnìkan bi mí léèrè pé ṣèbí Kọ́lá Abíọ́lá náà jáde, ṣèbí kí lorúkọ ẹ̀, Sowore náà, Ọmọyẹlé Sowore náà jáde nígbà tó ṣe bó ṣèlú ṣe rí nu. Ọpọlọ wọn gbégbẹ́rẹ́ ọlọ́kọ̀. Ẹ bá ń béèrè nígbà wọn ó ṣẹlẹ̀ ẹ̀ṣẹ̀ tó lọ, ẹnìkan pè mí nígbà náà, mo ní à tí mo ní Sowore kò lè rí ìbò 50,000, 50,000 ìbò kò lè rí. Délé Muhammadu bó ṣe gbajúmọ̀ tó fẹsẹ̀ gbòsòwò rẹ bẹ̀rẹ̀, ìgbà wọn dìbò lọ kí ìbò mélòó lórí. Kọ́lá Abíọ́lá, ẹni kọ́ wá sọ àwọn dúkìá ogun tí bàbá rẹ̀ fi lẹ̀, bábíọ́lá ṣe ṣe dáadáa tó sọ áńdù dúkìá bàbá rẹ̀ dá ní ọ̀hàndù orílẹ̀-èdè Nàìjíríà, ní ọ̀hàndù ilẹ̀ Yorùbá. Kò ẹ mọ̀jà sí àṣìṣe. Awólọ́wọ̀ bí ọmọ, báwólọ́wọ̀ ṣe ṣe dáadáa tó tó bí ọmọ tó, ọpọlọ tọ́lọ̀ ń fún Awólọ́wọ̀ kò sọ pé káwọn ọmọ rẹ̀ náà ní láti fi ṣèlú. Bàbá rẹ̀ a máa bímọ bú, ìyá rẹ̀ a máa bímọ bú, bàbá rẹ̀ a máa bímọ rẹ̀, ìyá rẹ̀ a máa bímọ rẹ̀. Ṣé gbogbo ọmọ tí bàbá rẹ̀ bí ní ìyá rẹ̀ iná ni? Ṣe ìgbà mo ti jáde òpìtàn ní ìsìn, ó ti wá dídé pé gbogbo àwọn ọmọ mi náà lọ́mọ̀tàn bíi tèmi. Kèé rí bẹ́ẹ̀. Tọ́lọ́ ń bá ṣe tí ń bá rọmọ mi tó lè ṣe oríire ńlá lọ́jẹ́ ni. Àwọn náà wá pẹ̀lú kádàrá tiwọn ni. Nígbà mọ́ bọ́mọ mi kan wípé mo fẹ́ kọ́ máa ní ara o, àgbẹ̀ mo fẹ́ ṣe kọ̀tẹ́ kọ̀tẹ́. Nígbà mo bá kídélé mi wí, ó lágbẹ̀ ni o. Ẹ bá sì rí láti kékeré rẹ̀ ni, látàyè primary school, ehoro ní í sìn, yóò léworo, yóò sin ẹdìẹ, dòní olónìí ló ń sìn. Ó ti ń palẹ̀ mọ́. Nígbà mo sì rí pé ṣé tó fẹ́ ṣe nu, alihamudulilayi síkè náà, ẹ bá dẹ́kun ẹ bá kú dá Amẹ́ríkà, àwọn àgbẹ̀ wọn lówó jù ń bẹ̀. Àgbẹ̀ bíi ẹ wo bíi náà, ọlọ́ọ̀tì ẹ̀ ti ṣe iṣẹ́ àgbẹ̀ ti ń da. Kájọ tó bá a sì gbọ́dọ̀ wọ ẹni tó lérò lẹ́yìn, tó bá dún tí gbogbo ayé ó dùn. Ọ̀rọ̀ òṣèlú àwọn wọ̀nyí, níbo làwọn ti bẹ̀rẹ̀ nínú òṣèlú? Ẹni tí ò ṣe sẹ́nẹ́tọ̀ rí, tí ò ṣe kánsẹ́lọ̀ rí, tí ò ṣe kinní kan rí nípa òṣèlú, wọn èé jáwọ́ òṣèlú. Bẹ́ẹ̀ni tí ó bá ti láì díà nípa ìtàn, tó bá fẹ́ kọ́tàn kò ní í yé. Àfẹ́fẹ́ ṣe pé ó ti ní ẹ̀kọ́ nípa ẹ̀ tẹ́lẹ̀ ló lè yé. Gbogbo nǹkan ló ní kíkọ́. Èèyàn ní fẹ́ jẹ bíṣọ̀bù yóò lọ ọkọ ni kó o tó lè pera rẹ ní ìmọ̀ọ́mọ̀ ọ́ lọ lé ké ó ké ó tààràtààrà. Kì í ṣe pé wàá bọ́ sórí afẹ́fẹ́ tí wọ́n náà ní dáwà ń wò ó ṣe dáwà wò wọ́n tó yẹ kó o jókòó kí wọ́n máa fi kọ́ lálífù. Ẹ̀ tí ọ̀ máa lífù tó lòun pe rẹ̀ láàfáà. Ẹ bá ṣàtìrí èèyàn lónìí àáfàá náà nígbà táwọn èèyàn mọ̀ ẹ̀tọ́ láàrin onímọ̀ àti àáfàá. Ṣé wọ́n gan ẹ bá mi pé àáfàá ti pe rẹ̀ gẹ́ tó sọ́mọ̀ túmọ̀ rẹ̀. Ẹ̀ tí ọmọ kàbí tí ọmọ kọ̀bìlì ní pe rẹ̀ láàfáà. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀tá ọba apá kejì, apá kẹta ń bọ̀. Ibẹ̀ ní ti wá sọ ọ̀tá ọba apá kẹta ń bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo sì dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ẹ kí wa fún ti ọmọ wa o. Yéwándé mi, Yétúndé mi, ìyá mi padà dé. Mo dúpẹ́ o, ìyá mi ti padà dé. Pẹ̀lú ògo Ọlọ́run, ọjọ́ Àlàmísì iná là á ṣe ìkómọjáde ọmọ mi náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáyé, pàápàá wa tá à ń bá wa dá sí ọ̀rọ̀ stúdíò ìtàn Yorùbá. Bẹ́ẹ̀ náà bá fẹ́ bá wa dá sí stúdíò ìtàn Yorùbá yìí, ẹ lè kàn sí mi lórí +2348023687432 ìní ẹ fi kàn sí wa, ilé fi kàn sí wa, ilé fi kàn sí wa. Gbogbo Yorùbá, ẹja síra wa lọ́kan, ẹja síra wa lọ́kan. Gbogbo Yorùbá, ẹja síra wa lọ́kan. Gbogbo àwa tá a sì dìde fún ipò ààrẹ àti àbí ipò míì nílẹ̀ Yorùbá, ẹja síra wa lọ́kan. Ẹ má jẹ́ àǹfààní òfò wa ru. Fúlàní mọ ibi tí wọ́n ń lọ. Yorùbá ò ní àjẹ́ńdà sọ́tàn Àtíkù nù nísìn inú Buhari tó kú òun bẹ̀ ta ní fìyà jẹ wá Fúlàní, Àtíkù náà ló tó fẹ́ bọ́ bẹ́ẹ̀ Fúlàní inú káwá lajúlẹ̀ kọ́ bọ́ bẹ́ẹ̀ láéláé. Yorùbá lọ́kàn, Yorùbá lọ́kàn. Tí bá ń bí yín inú, tí bá ń dùn yín, rọ́ọ̀bù wà, àbólíkí wà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ò rí ìyá wa ẹ̀rọ àríkẹ́ jí gbé, ẹ̀rọ àríkẹ́ sì ń bẹ́ta, ẹ̀rọ àríkẹ́ ibi tó bá ń ta yín ẹ̀ fi rá. Yorùbá lè mi, Tinubu lè mi, lásìkò Tinubu ni mí. Bí Awólọ́wọ̀ bá jí padà lónìí, Awólọ́wọ̀ ni mí. Abíọ́lá bá jí padà lónìí, Abíọ́lá ni mí. Ẹni táyé bá dẹ̀ ń yẹ iná ẹ̀ ní ká tẹ̀lé. Aníyìkáyé tiwa nu. Ọ̀rọ̀ òṣèlú kọ́, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lèmi ń sọ. Àgbà Yorùbá nation. Tí Tinubu bá débẹ̀, nǹkan tá a máa béèrè fún ni regional system làmì ọ̀kọ̀ọ̀kọ̀ máa béèrè fún. Tí n bá wá lè sọ̀rọ̀, ẹ pàjá fún mi nígbà náà máa jẹ́. Tí n bá sì kú, tó bá yẹ pé Tinubu ló pa mí, ó tẹ́ mi lọ́rùn ju kí Fúlàní ó pa mí lọ. Ẹ̀bẹ́ mọ́lé rẹ̀ pé ẹ tó pa Tinubu tó pa bàbá mi rèé o, àwọn ọmọ mi ò lè mọ́lé rẹ̀. Fúlàní tí wọn ò mọ̀. Ẹ̀yin gómìnà wa nílẹ̀ Yorùbá, ẹ dìde. Ètò ààbò ẹ jẹ́ kó le kọ́mọ́dé gbẹ́ngbà Tinubu bí aráàlú, Tinubu bá aráàlú tó bá di bọ́wọ́ bá tẹ Fúlàní pípa ni ẹ pa kárò ń jẹ̀bà lọ́la.
Fúlàní ń pa wá lójoojúmọ́ o, ẹ̀ sì sọ̀rọ̀. Wọ́n pa Olúgbénga Owólabí lÓgbómọ̀ṣọ́, ọmọ wa tó wá láti Maryland tó wá dáṣẹ́ sílẹ̀. Mélòó lẹ lè gbà ṣiṣẹ́ fún wa? Yóò mọ̀ san táàsì fún yín, ó sanwó fún yín. Ìjọba, ẹ dáàbò bò wá, ẹ dáàbò bò wá. Inú ìsìnkú a lè lọ ṣiṣẹ́ ìwádìí torí ìpínlẹ̀ Ondo ibùbá àwọn ajínigbé ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì ń sọ sẹ́yìn, àwọn ọmọ ìpínlẹ̀ Ondo náà wọ́n ń ṣe àmì fún àwọn ọ̀tá pé lágbájá ti dé o, brọ́dà mi ti wà ráǹdì o, kìnnìkan ti wà ráǹdì o. Ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Èkìtì tó wọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹgbọ́n tí wọ́n sọ ọ̀nà Ifẹ̀ sí Àkúrẹ́ páńpẹ́ ikú níbẹ̀. Gbogbo ẹ̀ wọ́n sọ. Ṣé gómìnà ìpínlẹ̀ Ondo àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sọ̀rọ̀ lé lórí? Ìjẹ́ wọ́n kó àwọn Àmọ̀tẹ́kùn lọ́bẹ̀ níbo kọ̀ọ̀kan wọ́n? Nígbà bá wá ṣẹlẹ̀ tí wàhálà bá wá dé, ẹ wàá gbàsọ gọ́rùn gómìnà yá a máa lọ bí ìgbà Akérédolú ń sunkún àbòsí dáradára. Ojoojúmọ́ ẹlẹ́kùn alábòsí ẹ̀ sì sunkún ni. Tó ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ìlú ẹnìkọ̀ọ̀kan wò ní bàjẹ́, ayé wò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ọ̀dà o, á bọ́ lóko ẹrú. Yorùbá Nation yóò sojú èmi àti ẹ̀yin tí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá yóò fi dá dúró. Ṣùgbọ́n ẹ jẹ́ á ṣe wa lóṣooṣù ọ̀wọ̀, ẹ sì jẹ́ á pera wa. Tó orúkọ tèmi ò yí padà o, Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ẹni ní ìmí o. Tó títí ìgbà tá a tún pàdé mi, a máa wí pé ejò kan ò ní rọ̀lú rèpè láyè kó dúró, ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́, odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́, odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ.